Ẹ kalẹ́, mo kí gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá. Mo káwa tá wà nílé, mo kí àwa tá wà ní diaspora. Jíjẹ mímu wa kò ní nira. Ibi tí oníkálukú ń gbé, àyè náà ò ní lè mọ́ wa, kò ní gbóná mọ́ wa mí àṣẹ. Ọ̀rọ̀ lórí awuyewuye lórí Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde, ìyẹn ọba Àwùjalẹ̀ tí wọ́n fẹ́ jẹ. A rí wípé àti ń wúgbọ́ àlejò lè pé wọ́n ti suspend oyè yẹn. Àwọn kan olúfà tí wọ́n fi sún bígbà tí yẹn so nǹkan rọ̀ pé tọ̀ ẹ dáwọ́ ẹ̀ dúró ná. So ìjọba ti dá sí, wọ́n ti ní kí wọ́n dáwọ́ ẹ̀ dúró gẹ́gẹ́ bá ṣe ń gbọ́. Ṣùgbọ́n àwọn àṣírí kan tú, àwọn àṣírí kan tú sí wa lọ́wọ́ tí a dẹ̀ fẹ́ kí a tún fetí gbọ́n tí ń lọ nípa ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde tí ó múra kankan pò ń fẹ́ jẹ Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde, tó dẹ̀ dákọ ìdílé tó ti wáyé pé ìdílé Fìṣẹ̀gbùwà, tó dẹ̀ jẹ́ wípé tá a bá gbọ́ orin Alhaji Wasiu Ayinde káàbí mi gan ṣe jọmọ kékeré yìí, tá a bá gbọ́ àwọn live play wọn sẹ́yìn tí wọ́n ti máa ń kíra wọn dáadáa, wá ní ọmọlé àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ níjẹ̀bú Òde. Ẹ̀rí pọ̀ kọ́mọ̀ gan níbi àwọn rẹ́kọ̀dì tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ má bínú pé fídíò yẹn dark o, iná tí mò ń lò yẹn náà ti kú, àìsẹ̀ ṣe fídíò kan tá ń sìn ní, but fídíò yìí ó pàtàkì, ó sì dandan torí pé a ti ṣàdéhùn fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ, a ó máa mú wá fún wa ní ẹyọ̀kan èjì. A ò ní jẹ́ kó fò wá ru, àdé ní jẹ́ kí etí wa kó di, a ò ní jẹ́ kí kankan kó má jẹ́ pé ntí a ò ní rí níbẹ̀. Nísìnyìí, àwọn tí oyè kàn tí wọ́n ní kí wọ́n mú oyè wá, àwọn ń sáré gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé wọ́n fa ọmọ oyè kan sílẹ̀. Dẹ̀ wọ́n dẹ̀ ń pariwo wípé àwọn ò fẹ́ àsáwọ̀. Ẹ̀rí pé tí wọ́n wà àwọn fídíò wa tá a ṣe sẹ́yìn, àwọn tó jẹ́ àgbààgbà nulẹ̀ yẹn máa ń pariwo wípé kí wọ́n ṣe screening yẹn dáadáa o, kàn mójútó gbogbo tó bá yẹ kí wọ́n ó mójútó, kó má jẹ́ wípé àsáwọ̀ ni wọ́n lọ mú, wọ́n fura sí àsáwọ̀ gidi. Kí ni ìtumọ̀ àsáwọ̀ yẹn? Àsáwọ̀ yẹn ni wípé ẹni tí kìí ṣe ara wọn, ẹni tí kò wá láti ilé ìdílé Fìṣẹ̀gbùwà, tí ó wà lọ lọ́ra wọn pọ̀, tí ó lọ lọ́ra rẹ̀ pọ̀ mọ́ wọn fún díkà bí kejì, tí ó ti rá wọn kan kó sí lábẹ́, ni wọ́n fi ń sáré pé kí wọ́n ṣọ́ra gidi, kán dẹ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kán fi ṣe screening yẹn, kó má jẹ́ wípé wọ́n ṣe àsìmú ń bẹ̀, kó jẹ́ pé ẹni tí wọ́n bá mú, kó jẹ́ pé ọmọ ìdílé yẹn gangan, ẹ̀jẹ̀ ìdílé yẹn ni. Ìdí tó fi gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ ìdílé yẹn, màá ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ jẹ́ ká máa bá ètò lọ. Then tá a bá wò ó, a rí wípé Wàsíù Àyìndé, gẹ́gẹ́ bí mo ti sọ sẹ́yìn wípé ọmọọba Fìdípọ̀tẹ̀mọ́lẹ̀ ló máa ń pera rẹ̀ níjẹ̀bú Òde. Then nísìnyí ìgbà tí àjọyè àjòyè tó dé, ó lóun wá láti ìdílé Fìṣẹ̀gbùwà, táwọn wá ń declare ipá wọn ò mọ̀ rí. Then ẹ máa jẹ́ kó wọ́n yà wá lẹ́nu, wọ́n ní wọ́n ń fill fọ́ọ̀mù àwọn tí wọ́n ṣe ìdíje láti fi jẹ́ pé kí àwọn baálé ilé kí wọ́n sign sí, kí wọ́n tender gbogbo forms yẹn. Látara wọn náà wọ́n ti ṣe screening fún wọn tó fi mẹ́ni tí wọ́n mú. Wọn lọ́lájú Wàsíù Àyìndé pé àwọn náà fill fọ́ọ̀mù. Fọ́ọ̀mù tí wọ́n á fill yìí, olórí ẹbí tó sign sí, àwọn á ń béèrè pé olórí ẹbí wo ló sign? Olórí ẹbí kankan ò yọjú. Wá tó di pé wọ́n fà síbi wọ́n fà sọ́hùn, torí pé àwọn kan ń pariwo wípé olórí ẹbí kan ló sign fún pé àwọn kan ní 5 million ló fún olórí ẹbí, àwọn kan ló ra mọ́tò ńláńlá fún olórí ẹbí yẹn. À ń gbọ́ ní oríṣiríṣi àlẹ́jẹ́lè wàá padà wàá ń gbọ́ wípé ní lára àwọn olórí ẹbí yẹn náà lọ sign bọ̀. Kí nìdí tí ẹni yẹn fi sign fọ́ọ̀mù Alhaji Wàsíù Àyìndé nígbà tí wọ́n mọ̀ wípé Alhaji Wàsíù Àyìndé tí gbogbo wọn ń kọ wípé kò ń sọmọ ìdílé àwọn ni, kò kí ń ṣẹ̀jẹ̀ àwọn ni, páwọn ọmọ rí? Kí ló fà tí wọ́n fi ṣe, tí wọ́n fi sign yẹn? Ìyẹn náà á rí àṣírí yẹn níbi fídíò tí a fẹ́ wò yìí. Mo sọ pé ká máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká máa fi tẹ̀lé ètò. Ṣùgbọ́n síwájú, ẹ̀yin tẹ́ máa ń pe channel yìí wípé ẹ ò mọ bẹ́ẹ̀ ó ṣe subscribe, pẹ̀fẹ́ subscribe, ẹ dẹ̀ fẹ́ tẹ notification button láti jẹ́ pé táwọn fọ́nrán tuntun bá ń jáde, kò ní máa bá wa lójijì, yóò máa wá bá wa ní gàbádà àní ṣẹ̀ṣẹ̀ máa wá káàkiri ẹ̀hẹ́n tá ò fi rí fídíò táwọn wá ń wò yìí gangan. Jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, á lè tí wọ́n kọ SUBSCRIB, subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí. Tá bá ti fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò wá di subscribed, SUBSCRIBED. Yóò gbé aago kékeré kásẹ̀gbẹ́ dín yẹn. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago kékeré yẹn náà.
Aago yẹn paradà, yóò da aago 3. Ìwà ṣeṣe kó tò lọ́wọ́ tún fóònù yín wá sálẹ̀ tàbí wà láàfíà. Ẹ wá wo aago tó wà lókè pátápátá tí wọ́n kunú ẹ̀ ní dúdú níbi fóònù mi, wọ́n kún funfun níbi fóònù mi, wọ́n wá kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Òun gangan ni ká tún fi kà tẹ̀ yẹn nípa àti gba notification nìyẹn. So ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tá à ń gbé fídíò jáde, tá à ń gbé short jáde, tá a bá wà lórí live, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí wa wò, ọ̀dọ̀ yín lẹ́kọ̀ọ́ máa dé sí. Pàápàá jùlọ táwọn yẹn bá ń comment, tí wọ́n reply to comment, ọ̀dọ̀ yín ní ọkọ̀ máa balẹ̀ sí, tẹ́ kọ̀kọ́ máa rí wò. Bẹ́ẹ̀ náà bá fẹ́ comment ni, bẹ́ẹ̀ náà lẹ comment tí yín ní ọkọ̀ máa já jáde. Àǹfààní kéèyàn subscribe ní ẹ̀kọ́ tẹ notification button, ọ̀fẹ́ lọ́wọ́ bá dé. YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín. So àwa tá a bá ti subscribe tẹ́lẹ̀, tá a ti tẹ notification button, ẹ̀kan náà ni, kò pẹ́ méjì. Ṣùgbọ́n àwa tá a bá ti subscribe tẹ́lẹ̀, tí a ò tí tẹ notification button, ńlọ pọn dandan fún pé ká ṣe ẹ̀kan náà dẹ̀ ni, ọ̀fẹ́ dẹ̀ lọ bá dé. Ó yá, ẹ jẹ́ ká subscribe ńsìn ká tó máa bá ètò lọ. Ẹ ṣe gan. Ilé ayé wọ̀ ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Ẹ rí wípé gbogbo tá à ń jà fún náà ni pé kílẹ̀ Yorùbá kó má dàrú. Dẹ́ mo fẹ́ kó yé wa. Ṣé ẹ rí àwọn adé kan wà nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà? Àwọn adé ìṣẹ̀ǹbáyé wà, àwọn adé ìṣẹ̀ǹbáyé tó jẹ́ pé kì í ṣe ordinary adé ni. Àwọn adé yẹn, wọ́n nílé Ifẹ̀ ló ti jáde wá. Pé àwọn ayé kan, àwọn adé kan dẹ̀ wà tó jẹ́ pé adé Tẹ́mù ni, òun sadé tó lágbára tó bẹ́ẹ̀. Wọ́n dákọ̀ àwọn ọba kọ̀ọ̀kan tẹ́ ń lulú adé yẹn. Then adé tó jẹ́ adé ìṣẹ̀ǹbáyé tó jẹ́ wípé láti Ilé Ifẹ̀ ìní adé yẹn ti jáde wá látàyè jọ́hun. So àwọn adé yẹn sọ dárí adé tí èèyàn kàn lè gbé anyhow, tàbí ẹ̀ kàn lè gbé lé ẹni tí kò ń ṣe ẹ̀jẹ̀ wọn lórí anyhow. Àwọn ewu wo ló wà ń bẹ̀? Tírú adé bẹ́ẹ̀ yẹn, tí wọ́n bá ń fa oyè mọ́ra wọn pé ẹni yìí ní ó jẹ, ẹni yìí, ẹni yìí kọ́ ní ó jẹ, wọ́n wá ṣe àsìmú, wọ́n ṣàṣìmú nu ọmọ oyè, wọ́n wá mistakenly fi ẹni tí èsì ẹ̀jẹ̀ wọn jẹ oyè, yóò affect ìlú yẹn, yóò dé affect àpèrè yẹn láwọn ọ̀nà kan. Àkọ́kọ́ ni wípé àwọn ìtàkùn nílẹ̀ Yorùbá, ẹ rí i pé ìṣẹ̀ǹbáyé ló dálẹ̀ Yorùbá sílẹ̀. Then tá a bá ń sọ̀rọ̀ nípa ààfin, ẹ rí i wípé àwọn ìṣẹ̀ǹbáyé ló ṣe ààfin kalẹ̀, kì í ṣe mùsùlùmí, kò ṣe Kìrìsìtẹ́nì. Àwọn oníṣẹ̀ṣe, àwọn ìṣẹ̀ǹbáyé bàbá wa látàríjọ, àwọn ni wọ́n ṣe ààfin. Dẹ́ ọlọ́nà tí wọ́n fi pèsè ààfin kalẹ̀, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ nípa ìpèbí kó tó di pé ọba wọn ó gbadélé lórí yọ́wọ́ pèbí, gbogbo bí ó ṣe lo gbà, bí ó ṣe lólé ayé ẹ̀ níbi orí oyè yẹn, wọ́n ṣe àlàyé fún lórí ọba tó bá jẹ, wọ́n ṣàlàyé. Dẹ́ àwọn ètùtù, àwọn bó la lè pe tutorials, àwọn ìdánilẹ́kọ̀ọ́ ó wà lóríṣiríṣi tí wọ́n ṣe fún ọba. Then ọba tó bá wà nínú àpèrè yẹn, ibẹ̀ ni ó ti mọ gbogbo ìlú. Kí ni à ń sọ̀rọ̀ nípa mímọ̀ gbogbo ìlú? Àkọ́kọ́ ni pé yóò mọ olórí àwọn mùsùlùmí, yóò mọ olórí àwọn Kìrìsìtẹ́nì, yóò mọ olórí àwọn oníṣẹ̀ṣe, yóò mọ oṣoolé, yóò mọ àjẹlé, bẹ́ẹ̀ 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 lọ. Ibẹ̀ ni ó ti mọ gbogbo wọn, tí ó fi dá wọn mọ̀ wípé olórí wọn, olórí wọn gbọ́ ní ọ̀wà kí níbẹ̀. Gbogbo wọn ló sì ní tutorials tí wọ́n ṣe fún ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe fún gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà, tí ó wàá fi jẹ́ wípé tírú wọn tí wọ́n bá padà gbé adé lé wọn lórí, ẹ rí i pé ẹni tó bá wọ ìpèbí, tó sì lo iye ọjọ́ tó yẹ kó lò àbí oṣù tó yẹ kó lò ní ìpèbí tó lò, gbogbo tó bá yẹ kí wọ́n ṣe fún irú ọba bẹ́ẹ̀ tí wọ́n rí ṣe fún látòkè délẹ̀, ẹ wàá rí i pé tí wọ́n bá kúrò ní ìpèbí, tí wọ́n bá jọba, irú wọn mọ wọn sábà sí ilẹ̀ tẹ̀ dẹ́, wọn kì í síwàwù, wọn kì í ṣìṣe, nítorí pé ẹ̀kọ́ tí wọ́n ti gbà láti pèbí yẹn kò ní jẹ́ kí wọ́n síwàwù. Tí ìsìwàwù wá fẹ́ jáde, àwọn náà ti mọ̀, wọ́n dọ́gbọ́n fi ṣe àtúnṣe tọ́tọ́, ṣàtúnṣe tó yẹ lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Then yóò jẹ́ ọba tó jẹ́ pé ó súnmọ́ aráàlú. Àkọ́kọ́ ni pé yóò jọba tó súnmọ́ àwọn ìjòyè, yóò jọba tó súnmọ́ gbogbo ìlú lápapọ̀ pátápátá, tẹ́ pé yóò fira rẹ̀ kalẹ̀, kò ní jẹ́ kóba tí ó mú rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá. Irú ọba yẹn á múra rẹ̀ gẹ́gẹ́ bí gbígbà tíyẹn wá sin ìlú, tíyẹn wá ṣẹrú fún àwọn ará ìlú rẹ̀, tó jẹ́ pé ọ̀nà láti rìn kí ìlú ó fi lè tùbà, ọ̀nà láti rìn kí ìlú ó fi lè tùṣẹ́, ọ̀nà láti rìn kí àlàáfíà fi lè wọnú ìlú, inú irú ọba bí ọmọ rìn, irú ọba bí ọmọ rìn á wá jẹ́ wípé eku ọmọ ké bí eku, ẹyẹ ó ké bí ẹyẹ, àwọn èèyàn fọhùn bí èèyàn lásìkò tiẹ̀, nítorí pé gbogbo ń tó yẹ kó mọ̀ ń ló ti mọ̀, gbogbo ìgbésẹ̀ tó yẹ kó gbé ń ló ti gbé, àgbogbo tó yẹ kó máa ṣe lásìkò kọ̀ọ̀kan wọ́n ti dá a lẹ́kọ̀ọ́ nípèbí yẹn. Gbogbo àwọn nǹkan yẹn ni ó jẹ́ ètò. Dẹ́n tí àwọn ìlú bá ń dé, tí wọ́n wá sọ́dọ̀ wọn láti gbé àwọn nǹkan kan wá, kò ní jẹ́ pé tí ó bá wọn lójijì, wọ́n ti máa ń tọ́tọ́, wọ́n ti máa ń tọ́ yẹ kí wọ́n ṣe lórí gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá. Ní abẹ́ à ń sọ wípé ní kálukú fi wọ́n fi ń pariwo pé wọn ò fẹ́ àsáwọ̀. Àsáwọ̀ tẹ́lẹ̀ tó gbé wọn ń ṣàlàyé yìí ni wípé àwọn nǹkan kan ń bẹ nínú àṣà Yorùbá Bóyá ẹ jẹ́ kí n ṣàkàwé fún wa gẹ́gẹ́ báwọn àgbàlagbà sì máa ń sọ, Ọlọ́run má jẹ́ ká rógun, Ọlọ́run má jẹ́ ká rógun níbi àwọn nǹkan ìṣẹ̀báyé àwọn bàbá wa. Bóyá àárín kan wà, àbáyé kan wà, tàbí nǹkan kan wà tẹ́ pé ẹni tó jẹ́ ẹ̀jẹ̀ ìlú yẹn gangan, ẹ̀jẹ̀ tó yẹ kó jọba nílùú yẹn ńlọba jọba. So tí ìgbà bá le, tí wọ́n fẹ́ lọ bẹ òrìṣà àbí tí wọ́n fẹ́ lọ ṣèwádìí nǹkan kan, so nǹkan kan lọ́ba yóò ṣe fúríṣà yẹn tàbí sáàrin yẹn. Tó bá ṣe ní ẹbọ yẹn ó fi gbà bọ̀. Tó bá jẹ́ wípé ẹni tó wọ́n yàn sọ́ba yẹn àṣìyàn ni, kò ń ṣe ẹ̀jẹ̀ wọn, tó bá nawọ́ sí irú táwọn wíyẹn sìn, kò ní jẹ́ ṣíṣe, kò ní jẹ́ gbígbà. Ibẹ̀ làwọn ìlú ó ti mọ̀ wípé àwọn ti rógo. So eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ. Pàápàá jùlọ wọn lẹ́ni tó bá jẹ́ bẹ́ẹ̀ náà, ìsábà máa affect wọn lọ́nà kan àbí kejì tèmi ò ní lè ṣe àlàyé fún wa dáadáa. Then Alhaji Wasiu Ayinde tó múra kankan pé àwọn fẹ́ jẹ oyè, àwọn fẹ́ jẹ oyè, ǹjẹ́ wọ́n lẹ́tọ̀ọ́ sí i? Ṣé ọmọ Ìjẹ̀bú gangan ni Alhaji Wasiu Ayinde? Then sọmọ Fùsẹ̀gbùwà, family Fùsẹ̀gbùwà gangan ni wọ́n, àbí ọmọ àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀? Àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀? Torí ibi tọ́rọ̀ ń lọ ń ṣe mẹ́jẹ̀ ká tara wa, gbogbo òdílé dàbí ẹni pé ti kọ Alhaji Wasiu Ayinde. Then fún ìyàlẹ́nu ńláńlá, bó o ní ìyẹn ṣe lè dìde fún ipò ńláńlá kan, kí gbogbo mọ̀lẹ́bí wa kọ̀ wípé kò ń ṣe bí tibí, kò ń ṣe bí tàwọn, kò ń ṣe bí tọ̀hún, kò ń ṣe bí tẹ̀yìn, tọ́dẹ̀ jẹ́ wípé kò ń ṣègbà tẹ́ni yìí dìde fún pòun fẹ́ joyè ìní tí ń fi family àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ kí rárá rẹ̀. Wọ́n fẹ́ lè má ti ìbírù mi títí tí fi ń kọrin bọ̀ wá pé ọmọ àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ níjẹ̀bú Òde òun ni òun ti wá. Dẹ́n sáwọn family yìí ọ̀gbọ́n látijọ́ yìí ni gbogbo láìpìlẹ̀ láìpìlẹ̀ tí ń ṣe, tí ń kira rẹ̀ ní àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀, sáwọn ọ̀gbọ́ rárá? Ṣé wọn ò mọ tí ń lọ sí wọn gbọ́ record ẹ̀ ni? Ṣé kí ló dé tí wọn ò challenge ẹ̀ látijọ́ yìí báwọn ò mọ rí ẹ̀wà ní ẹ̀ ń sìn báyìí? Kí ló dé tí wọn ò jáde sí pé ah, n tó fi ń kira yìí ò kù kí ń ṣe bẹ́ẹ̀ o? Then ìṣòro tí K1 gangan tún wá ní, wọ́n ní K1 gangan close máwọn mọ̀lẹ́bí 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 kan tó jẹ́ wípé ó fẹ́ dàbí ẹni pé bẹ́ẹ̀ gangan ni ẹ ti bí K1. Ẹ rà sí rí gangan níbi fídíò yìí dáadáa o, ẹ rà sí rí. Mo fi máa sọ pé èmi ò ní gbé sàwá fún wa, mi ní gbé ìṣà wá fún wa. Fídíò tá a gbé wá, tá a wò, tá a rẹ̀ kọ̀ọ̀kan mẹ́, táwa náà rọ̀gbọ́n kọ́ níbẹ̀ ni. Torí wípé ẹ wo K1 The Ultimate, ṣé owó la fẹ́ sọ pé bàbá yìí ò ní ni? Sọlá la fẹ́ sọ pé kò ní, àbí pọ̀ mọ̀yàn ọmọyàn ó dẹ̀ lọ́lá? Ẹ dẹ̀ má jẹ́ ká tanra wa, K1 súnmọ́ àwọn alágbára gan, ó súnmọ́ àwọn alágbára. Ṣùgbọ́n kí wá ló lè fà á? Báwo ni K1 ṣe rìn tó wá fi di pé gbogbo òlú ń dọ̀tí rẹ̀, gbogbo àwọn èèyàn ń dọ̀tí rẹ̀? Tẹ́ bá wo orí íńtánẹ́ẹ̀tì rẹ̀ di pé kọ́dà ojú ọmọ gba èèyàn tì, ojú ọmọ gbòǹgà tì pé ah, kí ló ń dáwọ́lé yìí? Gẹ́gẹ́ bí olórin, ojú lè má ti òun tó bẹ́ẹ̀, but àwọn tó bá súnmọ́ tó jẹ́jẹ́ lóòótọ́, ó yẹ kójú tì wọ́n. Then kí wá ní tí ń jẹ́ ìyàlẹ́nu fọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn? Ìgbà family yìí kò ẹ́ tẹni pé òkè ń sọmọ àwọn, tí family kejì kò ẹ́ tẹni pé òkè ń sọmọ àwọn, táwọn kan ti wá ń sọ rárá pé òkè ń ṣe ọmọ Ìjẹ̀bú Òde, pé ṣe ti kọjá pé màmá rẹ ń lọmọ Ìjẹ̀bú, kẹ́kẹ́ bàbá gùn kì í ṣe Ìjẹ̀bú. Àwọn kan tó sọ débi wípé kò ń ṣe àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ gan ti ń pera ẹ̀yẹn gangan, pé kò wá láti inú mọ̀lẹ́bí yẹn. Sẹ̀ǹpọ̀rọ̀ yẹn ti dàrú mọ́ra wọn. Àwọn kan pọ̀ wá láti bẹ̀, àwọn kan pé kò wá láti bẹ̀. But ọ̀nà wo lèyẹn fẹ́ fi mọ̀? Ọ̀nà wo ni ó ń là káyọ̀ ọlọ́gbọ́n fẹ́ fi gbọ́ àárín yẹn tí ó fi gbọ́ yé wípé ah, téèyàn ó lè gbé yẹ̀wò pé ah, lóòótọ́ lóòótọ́ àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ ni bàbá yìí ti wá, tàbí Fùsẹ̀gbùwà ni ló ti wá? Kọ́mọ̀ wá sí ẹ̀gbọ́n bàbá kankan tó lè dìde wípé ọmọ tí ẹ̀ ń fa iye ọjọ́ ọmọ líle ní ọjọ́ ọmọ rírọ̀ ni o, ó ṣẹ̀ṣẹ̀ gbé, kò ṣẹ̀ṣẹ̀ gbé ni o, pé àwa lè bàbá rẹ̀ tàbí àbúrò bàbá rẹ̀ tàbáwọn tó jẹ́ èèyàn bàbá rẹ̀ gangan nínú ilé tó lòun ti wá yẹn, kọ́ máa sí ẹnì kankan tó lè dìde fún K1 The Ultimate. Ìní wá ń fa confusion fáwọn èèyàn, ìní ń fa kó jẹ́ kó máa fojú wò wípé ah, séèyàn lè dàgbà tó báyìí, kọ́ máa farú nǹkan tó lágbára tó báyìí, kọ́ máa wá sí mọ̀lẹ́bí kankan tó lè dìde? Kọ́dà bá jẹ́ pé wọ́n sọ̀rọ̀ against ẹ̀ pé ẹ fi kalẹ̀, wàhálà rẹ̀ pọ̀, ní tí ọ̀tọ̀ sí ni máa ń jà fún un pé ọmọ wa ni, kọ́ má sí ẹ̀gbọ́n bàbá kankan tó lè dìde, kọ́ má sí àbúrò bàbá kankan tó lè dìde. Ẹ wà ní yẹn sí báyìí. So àwọn àṣírí tó wá wà lábẹ́ kí ni Wàsíù gangan, sọmọ Ìjẹ̀bú Òde ni àbí kì í sọmọ Ìjẹ̀bú Òde? Sọmọ Fìṣẹ̀gbùwà ni àbí kì í sọmọ Fìṣẹ̀gbùwà family? Tàbí ọmọ àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ tó máa ń kíra kíra rẹ̀ gangan, sọmọ àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ gangan ni àbí kì í ṣe ọmọ àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀? Ṣé ń wọ́ọ̀kì ara rẹ̀ mọ́jẹ̀bú Òde ni àbí wájú Ọlọ́run bá tènìyàn lóòótọ́ lóòótọ́ ọmọ Ìjẹ̀bú Òde ni, pé ìjà ló dé lórí dòwe? Dẹ́ ẹni tó sáyìn fọ́ọ̀mù Olórí ẹbí tó sign fọ́ọ̀mù fún Wàsíù Àyìndé, sọ́mọ̀ọ́mọ̀ sign pé Wàsíù gangan ló ní fọ́ọ̀mù yẹn ni, àbó sì sign yẹn fọ́ọ̀mù ni, àfọ́ọ̀mù yẹn ó sì sign. Ẹ wà á sírí tó pọ̀ lórí fídíò yìí. Mo sọ pé èmi ò ní gbèsà wá fún wa, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ kákọ́ gbọ́ níwọ̀nba níbi fídíò yìí ká mọ̀ tí ń ṣẹlẹ̀.
Ṣe Síkírù Àyìndé Barrister tá a lọ síbẹ̀, igi ló yọ tó fi ń nà gbogbo wa.
Too controversial jù. Ẹ wọ́n lè fẹ́ joyè Àwùjalẹ̀. Kí ló máa ṣẹlẹ̀ sí ọba Fújì? Tọ́ládé tó wà lórí mi.
Ọba Fújì ni mo jẹ́.
Àyìndé lágbádé.
Àyìndé lágbádé fún ọba Fújì o. Àyìndé lágbádé fún ọ̀rẹ́ wa. Wọn lọ́wọ́ nìyẹn.
Nínú ìdílé mẹ́rin tó ń jọba, wọ́n ní ẹ̀ẹ̀kan mọ́ ìkọ̀kọ̀ ní inú bẹ̀. Wọ́n ní ẹ̀.
On a serious note now, ṣé wọn tún wá tún tọmọ Fìdípọ̀tẹ̀ mọ́ ni? Ṣebí Fìdípọ̀tẹ̀ ló ti wá?
Ọmọ.
Ṣé wọn tún ṣe ọmọ Fìdípọ̀tẹ̀ náà ni?
Wàsíù ìjọba òbí kankan ni.
No, ṣebí àwọn èèyàn ló sọ pé Fìdípọ̀tẹ̀ náà ti wá, pé wọ́n ń ṣe Fùsẹ̀gbùwà.
Sọ máa sọ story kan fún yín mà. Ṣẹ́rí mi máa mo forúkọ búra mi láṣìírí, mo dẹ̀ tún mo forúkọ bòlú yẹn láṣìírí. Ok, nílùú yẹn wọ́n bọ̀ tó obìnrin èkìdá ọmọ obìnrin gbogbo wọn. Ṣé ẹ̀ ń get mi? Wọ́n wá èyí tó tọ́ ọmọkùnrin nínú wọn, wọn ò mọ̀ bóyá ó kú àbórùn, bóyá ó kú ni òun wà láàyè. Wọn kò rí. Ṣẹ́ mọ̀ pé nílùú ibi tó jẹ́ tradition náà, ilé ọlọ́ba, wọ́n máa ń gbógun tira wọn tó bá jẹ́ ní ọlọ́gun níbẹ̀ láyọ̀tọ̀. So ọkùnrin yẹn wọn rí. Along the line, mo ní ọ̀rẹ́ kan tó belong sí ibẹ̀ tó dẹ̀ mọ ìtàn dáadáa. Wọ́n láti ilẹ̀ la bá lọ síbẹ̀, wọ́n láti mú mi lọ sínú ibẹ̀ yẹn. Wọ́n dẹ̀ introduce mi wọlé àti ọmọ tó ń wá yẹn. Nítorí àwọn family yẹn ò fẹ́ lose.
Wọn fẹ́ lose post yẹn.
Adẹ̀jọ́ ń ṣe meeting, adẹ̀ my own name mo gbé sára, ó wà side, mo dẹ̀ jórúkọ wọn whenever they are doing meeting. Wàsíù, ṣé èèyàn gidi ni Wàsíù ni to say? Níjọ́ tí Bàrí ṣe òkú yẹn ní Ìkẹjà, tí mo jẹ́ fans Síkírù Àyìndé Barrister, tá a lọ síbẹ̀, igi ló yọ tó fi ń nà gbogbo wa. Kan tó dáa rárá rárá. Ní program ẹ ní orí TikTok ń bí báyìí, ẹnìkan sọ lórí program kan tí mo gbọ́ pé àwọn lọ síbì kan ní party kan, ìbọn ló yọ ló yọ sí wọn bẹ́ẹ̀ nígbà tí ó tó dìjà. So bọ̀bọ̀ yẹn ò ní kò wọ́n ti ẹni tó rí ọmọ wáyé tí ilẹ̀ Yorùbá tá à ní discipline rárá. Nígbà tó gbẹ́rẹ́ lọ́mọ fìdí pọ̀ tẹ̀mọ́lẹ̀ ẹ tẹ́yọ́ bá bí yàn délé kan, áṣà náà tó jọ ṣe kékeré.
Ọmọ yìí.
Á ní àwọn tó jọ ṣe kékeré.
Kò ní.
Living is more than just fashion. You feel
Ta nìyẹn? Ẹ jọba ń gbé nìyẹn lẹ̀.
Kò lẹ́yìn àwọn tó jọ ṣe kékeré, kò náà tó jọ ṣe kékeré ni lọ àwọn olójó lọ school tó ń jọjọ́ ọmọ ìdílé ọba yìí. Nígbà tó ń pè rẹ ní ọmọ ìdílé ọba, áṣà náà tó jọ kàwé níbẹ̀ yẹn, ṣé kò rẹ́ni kankan mú jáde? So ó wá dé sìn, ó náà wọn máa fìdí pọ̀ mọ́lẹ̀, òun ọmọ gbà kan, wọn máa wò kan. Ṣé possibility wà tó bá ṣe findings wọn dáadáa, ó lè má tọmọ tí fìdí pọ̀ mọ́lẹ̀ tó ń sọ yìí. Tó bá ṣe findings, tó bá ṣe screening yẹn dáadáa. He's a very useless man, I'm sorry to say. Bí ilé ayé ṣe dà nìyẹn. Àti gbogbo àwọn nǹkan tó lè máa ń ṣẹlẹ̀ tí gbogbo nǹkan òfin tó fi ń lọ bó ṣe yẹ kó lọ nìyẹn. Bàbá àtò sọ̀rọ̀ tó ń sìn nínú ọ̀rọ̀ ẹ̀, ẹ ti rí pé òótọ́ wà bẹ́ẹ̀. Bàbá kan ó jẹ́ fans Wàsíù ni ló ń sọ̀rọ̀, ló ní gbogbo òun ló ṣe lọ sí Jẹ̀bú, ló ṣe gbá sí Jẹ̀bú. Ṣé ẹni tí tiẹ̀ bá ti bàjẹ́ máa wéèyàn kúra kó ṣe náà yẹn, ó fi ń dùn wọ́n lójú ni. Tíjẹ̀bú bá
Mr. G, tó bá jẹ́ pé if there is no proof pé wọn kì í ṣọmọ Ìjẹ̀bú, ṣe mọ̀ pé tó bá ṣe nǹkan sí Ìjẹ̀bú, ara àwọn nǹkan yẹn náà ló máa wò mọ́ wọn lára tí wọ́n bá fẹ́ lọ jẹ ní oyè níjẹ̀bú, àbí?
Ẹ wọ́n dẹ̀ ti fún ní ọmọ oyè olórí ọmọ ọba, ṣé kò tó ni? Wọ́n fi ẹ̀jẹ̀ lè mọ́mọ́ tó ń du sẹ́ríkì, àwọn bá sọ kò gbọ́. Ó ti ṣé gbogbo yẹn tó wá kó rẹ̀ sí ìṣòdì àmì tó fi ra gbogbo family ẹ̀ lára ẹ̀.
Jẹ ọba Ìjẹ̀bú tó bá fi jẹ oyè Àwùjalẹ̀, ọba adé láti lè fẹ̀ wá ni, kì í Ṣadé àwọn ṣẹ̀rífẹ́. Tàbá sọ̀rọ̀ adé àwọn tó jáde láti ilé adé àwọn Odùduwà lọ́wọ́ adé àwọn tó ọmọ ilé Ifẹ̀ gidi tó àwọn adé tó jáde bí Aládé ọ̀fẹ̀gbà, adé ilé láti ilé Ifẹ̀, Àwùjalẹ̀, adé láti ilé Ifẹ̀ ni. So ṣá ó rò pé àwọn adé kan tọkọ̀ máa gbé tó máa fún anybody. Àwọn ọba kan wà tó jẹ́ pé ọba tí ò kò ṣe dandan kó jọmọ ìlú yẹn ló jẹ́. Ìlú kan ní Ondo State ń sìn, àjèjì ló jọba ń bẹ̀ nítorí pé ó ṣe wọ́n lóore ń bẹ̀ ni wọ́n fi ṣùṣù jọba. Wáyé bẹ́ẹ̀ wípé tí ẹ bá ṣe nǹkan báyìí fún wa ní òlu yìí o, àfún yín ní adé, ẹ̀mí náà wà lára àwọn tí a máa jọba ń bí. Ìyẹn wà bẹ́ẹ̀. Kò kì í ṣe àwọn adé tó jẹ́ Ọọ̀ni of Ilé-Ifẹ̀, adé bàbá tó lọ yìí, adé tó ṣe kí ló ṣe pè Ọ̀yọ́, àwọn adé ibi tá à ń sọ̀rọ̀ yìí, adé Aláké, àwọn adé tó wá láti Ilé-Ifẹ̀ ni. Òun wá fẹ́ tẹ́rí sí i. Yóò rò ó rò pé eré nǹkan kékeré ni. Tí ń kọrin ẹ̀jẹ̀ jẹ́jẹ́, kọ́ máa náwó ẹ̀ fún, kọ́ máa ná tó máa ṣe náwó fún jẹ́jẹ́.
So advice ẹ̀yin máa fún wọn nìyẹn pé kán tibẹ̀.
Ó jókòó ẹ̀jẹ̀ jẹ́jẹ́, Ọlọ́run ò jẹ́rìí tí ó débẹ̀ torí kò ní wà. Òòṣà Ìjẹ̀bú, òòṣà.
Wọ́n ní gbà míì pé tí wọ́n bá pé tó bá débẹ̀ ńgbà míì pé wọ́n máa kọ́ wọn níwàwù. Èèyàn kan náà lórí iṣẹ́ yìí náà ti sọ mí nípa fún pẹ̀yẹ fẹ́ báyìí.
Wàsíù lè change. Ṣé Wàsíù lè change ni ẹ sísá mi? Wàsíù tẹ mọ̀ yẹn tí ó lè yí padà. Ẹ̀gbọ́n bóyá embarrass president wa lórí kìnìún tó ń bá sọ̀rọ̀ bí ọmọ kékeré. Ẹ ẹ tó ẹ obìnrin tó kọ́kọ́ gun mọ́tò ní Nàìjíríà, Abẹ́òkúta ló ti wá. Ẹni tó kọ́kọ́ fọwọ́ dá plane dúró, Ìjẹ̀bú Òde ni. Sí history tí ò ní parẹ́, ó ti wà lówe history. Ẹni tó já lọ́mọ train lẹ́nu, plane lẹ́nu, ẹ fi Wàsíù lẹ̀ síbi tó wà.
Àwọn nǹkan yẹn náà ní irú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀dẹ̀mọ̀ yìí, bọ́ba tó lọ yìí, ọba yẹn, ibi tó gbé pò yẹn.
Bàbá ni bàbá yẹn, bàbá ni bàbá yẹn. Nígbà tí bàbá ṣe tó ń ṣe wedding Sídí ọmọ wọn, mo wà ń bẹ̀ torí mo ọkọ wọn, ọkọ tí Sídí fẹ́ náà ló play bẹ́ẹ̀ jẹ́, ló ń ṣe bí ẹni tí ó ní àgànà, ló ń ṣe wọ́nrọ́ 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 wọ́nrọ́, ló ń ṣe kiri. Gbogbo àwọn tó tẹ́gbẹ́ bàtẹ́ lòun tó kọ́ máa ṣe jagba ló máa la kọ́ máa ló mo fẹ́ tó bá dé, tó bá ní bàbá tó kù ìtàn kò ń dọ̀bálẹ̀ kí wọ́n tán.
Hey, another thing tí wọ́n tún sọ, Mr. Jiba, ni pé àwọn sọ wípé kí bàbá tó lọ, wípé bàbá ti ṣàdúrà fáwọn pé mò ń díje o, ìwọ ń jókòó ní o.
Nígbà tí ó máa tó fi jẹ ọba orin Fújì, ṣé Barrister ò sọ fún pé ìwọ ni máa gbé lélẹ̀ fún? Èèyàn lè sọ bẹ́ẹ̀ náà. Bàbá ò tó bá lọ jí bàbá bí tó wà, bàbá ò mí nẹ pé bóyá kó bá kó lọ du oyè níbi tí kò ti tán mọ́ wọn. Tó tán mọ́ wọn ń dìde tó ti ebi gbogbo ẹ̀ làwọn sọ yìí, wọ́n gbogbo ẹ̀ làwọn lórí TikTok náà bọ́ ṣe meeting níbi tó ti lọ ṣe meeting. Èní ìlú dàbí pé wọ́n tún lọ ṣe meeting kan ní hall kan lẹ́nu ṣe bẹ́ẹ̀ ní 15. A máa gbọ́ result, a máa tún gbé sórí TikTok, a máa rí gbogbo ẹ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n lè sọ fún bẹ́ẹ̀ gbọ́, kì í ṣọmọ ọmọ fìdíbọ̀tẹ̀ yẹn gangan gangan, kọ́ lọ ṣe screening ẹ̀ dáadáa, wọ́n á rí pé kò tọ́ mọ́ bẹ́ẹ̀.
Ìkànsí tó máa ń ṣe mí nìyẹn sìn pé kò wọ́n wá sọ kò wá ṣe pé wọ́n tún wá sọ sí pé wọn ò ń ṣọmọ Fùsẹ̀gbùwà mọ́, wọ́n tún wá fẹ́ máa sọ wípé wọn kì í ṣọmọ Fìdípọ̀tẹ̀.
Nílẹ̀ Yorùbá,
Ìyẹn ló hard.
Ẹ ṣé mọ̀ pé téèyàn bá ti ya olè lójú kòkòrò, ó máa fi olè ẹ̀ fi bá gbogbo nǹkan jẹ́ ni. Ní ìsìn bó ṣe wà yìí sí, ẹni tó bá jẹ́ sì bá jẹ, kò lè kàn mọ́ kó tó lọ́jọ́ tó dé fóun. Ṣé ẹni tó jẹ yẹn tó bá lò bíi 50 or 60 years or 70, ṣé Wàsíù tún máa jọba mọ́? Ṣé kí ló kírètì fún àwọn ọmọ ẹ̀ yẹn àti family ẹ̀? Tí oyè lórí ọmọ ọba gan ọba bọ́mọ lọ́wọ́ níbi tó dé yìí, náà bá fún lẹ́tà pé kó lọ jókòó nílẹ̀.
Ọ̀ṣẹ́ honorary nìyẹn tó lè gbà yẹn lọ́wọ́ wọn ni.
Ẹ ṣe ká sì máa wo tó ń tọ̀ lọ yìí, tó ń tọ̀ lọ yìí. Ó sì ṣe é ṣe kán ní kó gbóyè kó gbélẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, Mr. G. Ẹ ṣé, Mr. Bafana, yìí bẹ́ẹ̀.
Àti tó bẹ́ẹ̀ kalẹ̀.
Ẹ kalẹ̀ láti ẹ ó dọ̀ Mr. Bafana. Ẹ kalẹ̀ láti ẹ ó dọ̀ Mr. Bafana.
Ṣẹ́rí, ẹ má yẹ ká get it twisted. Ṣe àtúntò ṣẹ́rí Bísóyè, ẹ ti mọ̀ mọ̀ dáadáa tàbí ṣe kékeré ni. Yes, Bísóyè Òṣòdì, ọmọ Òṣòdì ni. Nítorí Bísóyè tó sọ̀rọ̀ yìí tó wà lókè yẹn, tó wọ glasses, Bísóyè lórúkọ ẹ̀, Bísóyè Òṣòdì.
Oh, Okay. Òun náà inú Òun náà dáa.
Bísóyè Oṣòdì, ṣebí the same thing tó náà ṣe gbà Tinubu nìyẹn, ṣebí the same thing tó sọ pa Fáṣọlá nìyẹn, ṣebí the same thing tó sọ pa club kọ bọ̀bọ̀ yìí Ambode nìyẹn, ṣebí the same thing tó sọ pa club kọ bọ̀bọ̀ tó wà lórí yìí.
Paul wọn ló gbé wá sí wàhálà dèkìtì ni kò dáa òun ọmọ Ìjẹ̀bú ni daddy mi o.
Sanwó-Olú, the same thing tó sọ náà nìyẹn, and he went back again to NASA say we should now vote for Tinubu. Bísóyè two face ni àmọ́ dáadáa ní Tòkunbọ̀ àti Dúpẹ́ tẹ máa pè tí ṣe máa ń sọ̀rọ̀ mi lè gbé lórí fóònù mi máa bá sọ̀rọ̀ sí tẹ máa gbọ́. Bísóyè
Life is beautiful. Some facts, some truth wà nù.
Ẹni sùúrù.
Mo mọ nǹkan tẹ́ ẹ̀ sọ, ó wà nǹkan tó sọ. Ṣé you understand?
Àǹtí mi, the same thing tó sọ pa Tinubu náà nìyẹn, the same thing tó sọ pa Tinubu náà nìyẹn náà. Ah, sọ pé nǹkan tó sọ purọ́, but ṣẹ́ni tí wàá tó máa jọ yìí yẹn, kò sẹ́ni kọ̀kọ́ tó máa mú dání ẹ, àǹtí mi.
Ẹ bọ̀, báwo ló ṣe fẹ́ wọlé?
Á jẹ́ òsì.
Wọ́n ṣàrí bí ẹbí kan tó wọn ò kàn lè lọ wọlé láì rí ẹbí tó Àtàtì mọ́.
Àǹtí Dúpẹ́. Àǹtí Dúpẹ́, is it not Nigeria that we live? Á jẹ́ òsì kan tó máa ṣẹlẹ̀, á máa kọ kíbe kíbe kíbe, á máa kí kíbe àyè.
Bá jẹ́ ogun máa ṣẹlẹ̀.
House of Joy, ẹgbàá kan tí mo sọ fún yín tó máa jẹ́ àjẹ́, but the only thing tó ti ní fi jẹ́ ni pé Tinubu náà máa pèsè ẹgbẹ́ á sọ pé wá, ọ̀gbẹ́ni, o ò lè ṣe léyìí, eléyìí tún ju ẹ lọ. Àwọn tó máa pè é nìyẹn, àwọn tó máa ṣẹ́ni. Wàsíù has grown in, he has grown.
Don't you think that wọ́n ní igi lọ́gbà báwo ló yẹn sọ for him to be even doing it, you think he doesn't kò ní kọ̀kọ́ tó gbójúlé ni?
Good, that's what I'm trying to tell you. Ó ní nǹkan tó gbójúlé now, but àwọn ọkùnrin máa pè é sẹ́gbẹ̀ẹ́. Ṣẹ́ni gbogbo, ṣẹ́ni pẹ̀lú Wàsíù, gbogbo àgàrà wo gbogbo wọn grow up sí. Àti Dúpẹ́, gbogbo ara, gbogbo wọ́sọ̀, gbogbo ara wa so yẹn ó ní nǹkan tó gbójúlé, and I will still stay back again. If this guy wants to become the king or Awùjalẹ̀, ó lè jẹ́, but àwọn ọ̀nà máa pè é sẹ́gbẹ̀ẹ́ ní pé wá, ọ̀gbẹ́ni, ní sùúrù. Bí àwọn bíi Tinubu ló máa pè é wá, kí ló fẹ́ gbà, kí ló fẹ́, kí ló fẹ́, àwọn máa fẹ́ nǹkan tó máa fẹ́ fọ̀ fi kíní ilẹ̀ tó máa fẹ́ jẹ́ ajẹ́ náà. Tinubu ṣebí Nàìjíríà ló bí Nàìjíríà bìdì. Ṣé Rilwan tó wà lórí oyè ọba Èkó, ṣóun ló jẹ́ tó wọlé ni? Rilwan ọba Èkó tó wà lórí ẹ̀, ṣóun gan ló jẹ́ tó wọlé ni? Àti Dúpẹ́ mẹ́kẹta gbọ́dọ̀ tọ́ra wa, ṣóun ló jẹ́ tó wọlé ni? Ò tí kọ́ náà. Rilwan, ṣóun ló kọ́? Ò tí kọ́ náà. Saheed Elegushi, ṣé Saheed ló tó láti ìjọba sí ni? Ẹ mẹ́kẹta máa sọ gbogbo eléyìí, gbogbo àwọn ẹ̀wẹ̀ all Lagosian now, gbogbo ọtí tó láti máa jọba, but Tinubu ló ń fà wọn síbẹ̀. Saheed Elegushi was Tinubu PA when he was governor. Rasheed Okunola, Chief Justice Okunola, ọmọ ẹ̀ ní kí ló ń pè kọ́ secretary general, kí ló ń pè kọ́ secretary general Lagos State nísìn, Okunola, ah, orúkọ ẹ̀ ti sápá mi, Okunola náà ni.
Mo rí, mo rí.
Múrí, Múrí, ó ti get there. We went to school together now. Àti Dúpẹ́, Múrí Okunola, Chief Justice, Chief Secretary of Lagos State nísìnyí, ó ti kúrò mẹ́rin sí. Ṣe bí gbogbo the all PA of Tinubu, ṣé Tinubu kọ́ ló fà ọ́ ni? Ah, bàbá tó onírù, ṣé òun ló jẹ́ tó jọba ni?
Òun ilé ìtẹ̀sọ̀ yìí ní àná.
Nǹkan mò ń sọ fún yín, mò ń sọ Èkó fún yín nìyẹn, foundation Èkó mò ń sọ. Tí princess bá wà bíbí, princess á máa dá kalẹ̀ fún yín bíbí. Gbogbo ọ̀tún ọ̀tí tó láti jọba náà.
Ẹ má bínú.
Ẹni sùúrù sà, ẹ jẹ́ tó lọ, ẹni sùúrù.
Ẹ má bínú.
Ẹni sùúrù.
Hold on, Mr. Ola, hold on. Ẹ bá round off. Life is beautiful so that Mr. Bafana sọ̀rọ̀, then Prince sọ̀rọ̀.
So all these people, they're not there. Tinubu ló no ló tì wọ́n sí gbogbo position yẹn because he was trying to build Lekki, and tó yẹ ló ṣe tẹ àwọn young young boys yẹn sí gbogbo because they were under him when he was the governor of Lagos State.
And they all Bọ̀ Ìjẹ̀bú là ń sọ yìí.
Àti Dúpẹ́, òsì ṣé Tinubu ọmọ Èkó ni Tinubu ni? Tinubu ló bẹ ọmọ Èkó náà.
Ah.
Ṣe bá gbé wá sẹ́kọ̀ọ́ ni? Ìyá Tinubu ló gbé wá sẹ́kọ̀ọ́ náà. Ah, àti Dúpẹ́, ẹ bá yẹta sọ̀rọ̀ jù, ẹ̀yẹ́ tẹ́lẹ̀ mi sọ̀rọ̀.
Ẹ káalẹ́, beautiful people. Thank you so much for sharing. God bless you. Please help me to share, help me to invite. Like I said, I didn't plan to revisit this, but I was getting a lot of calls, people that have a lot to say about K1 and the recent developments that I'm going to be telling you, but I'm very sure that you know about it. But in case you don't, I will tell you. So a lot of people have things to say and they are calling me personally, and I don't record. I don't have that time. Then even if I now record, how many shows will I need to do to address each person that has told me things? So I said, okay. So for everybody that has been calling me, I told them that I'm going to revisit it again today. So that was what I said to them. And I said it again yesterday, that for anybody that have anything to say Come and say it on here. Don't call me personally because I will not be able to bring it out. And the back on sọ fún mi tí mi gbé síta kò make sense because kò sí nǹkan kan tẹ́mi fẹ́ fi ṣe. You understand? So hence why I'm revisiting. So if there is any new thing, we might go back to it. But today, the last time that I saw, I don't think the Fusengbuwa family, nígbà tá a fi sọ yẹn, wọn ì tí reply. So lẹ́yìn tá a sọ yẹn, and that was a week ago, àwọn ẹbí Fusengbuwa yẹn, wọ́n wá reply. They replied, and I want to believe, please tell me if you've seen the letter that the family wrote back to him. I want to believe a lot of people, because sometimes a lot of people have seen it, then they will say, "Ah, Sisi Dupe, I haven't seen it." Anyway, I'm just going to quickly brief you. So those family member wrote back. Wọ́n sọ wípé ẹni tó bá wọn sign, ṣe mọ̀ pé nígbà tí daddy mi kọ́kọ́ kọ lẹ́tà sí ẹbí yẹn wípé àwọn ọmọ ẹbí yẹn làwọn, family yẹn wá sọ fún wọn wípé kó lọ mú evidence pé ọmọ Jàdíàrà Fùsẹ̀gbùwà làwọn. So he now went and got a letter that was signed from one of the àwọn ẹbí yẹn. So wọ́n wá send the letter yẹn, but ìgbà táwọn ẹbí yẹn wá rí letter yẹn, àwọn ẹbí yẹn wá ní ẹni tó sign letter yẹn, wọ́n náà wọ́n ẹni tó sign letter yẹn, wọ́n sọ wípé that letter was signed, that K1 signed the letter after. That was his mistake. I don't know. Sometimes èèyàn lè dá ṣe gbogbo nǹkan. In case you know K1 is here, or if you ever come across this video, you need to have a personal assistant. You need to have people that will be helping you with a lot of things so that ẹni máa jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí yín, because ọ̀rọ̀ tó ń sọ sí yín yẹn, ah, ó pọ̀. Máa play àwọn kan fún yín, ara mi bù máa ṣọ. Ọ̀rọ̀ tó ń sọ sí wọn ó pọ̀, ah, ó pọ̀ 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 pọ̀. Irọ́ ò dáa, but the truth is àwọn náà lọ tọ́nà wọ́rọ̀, because ẹ̀yin tẹ́ fẹ́ ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, ẹ máa ti ṣe homework yín, ẹ máa ti tighten everywhere. Ó tẹ̀ jẹ́ wípé ẹ sì fẹ́ fọgbọ́n gbà náà ni, but ẹ ti máa tighten everywhere tó jẹ́ wípé wọn ò ní ríbi tì sí. Ó máa le gan. Ẹ àwọn èèyàn máa bọ́ta fún máa ní àìgbọ́n mi ní Wàsíù o, èmi ni àbúrò bàbá ẹ o, èmi lẹ̀gbọ́n bàbá ẹ o, ní 1677 náà bí bàbá èmi náà bí tẹ̀lé bàbá ẹ o. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe homework yín dáadáa. Ẹ tún wá mú ìgbà tẹ́fẹ́ tó fẹ́ bá yín sign ìwé, empty ìwé náà bá yín sign, ẹ tí ì fill ẹ̀. Ìgbà tẹ́yìn wá fẹ́ sign, ṣebí date tẹ́yìn yẹn sign sí ló yẹ kẹ́yìn náà fi sí. Ẹ wá lọ fi different date tó kọjá àti tẹ́yìn yẹn. So àwọn ẹbí Fùsẹ̀gbùwà, àwọn yẹn wá sọ wípé irọ́ o, àwọn ò lè gba lẹ́tà yẹn because that letter was signed even before it was filled out, that the person that said, okay, oh, K1 was part of their family signed the letter before K1, and K1 is the one that is supposed to sign the letter first. Kó fill the letter yẹn kó tó di pé ẹni yẹn máa wá sign ẹ̀. But mo ṣe ní sometimes èèyàn ò lè dá gbogbo ẹ̀ ṣe. Tó bá yẹ bóyá wọ́n ní personal assistant, ẹni tó ń take care orúkọ bẹ́ẹ̀ yẹn, ẹni yẹn máa ti rí mistake yẹn, but ara ẹ̀ lọ́ ṣàfi ti daddy mi síta. Ah, ẹ wo, ó ṣẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀ ní láti bí last week báyìí, ó rẹ̀ mí sára torí ojú ti daddy mi, ojú òtì mi. Irọ́ lẹ́yìn pa, tójú bá ti daddy èèyàn, ojú tí èèyàn náà nìyẹn. So ara mi ṣe gìọ̀gìọ̀ ni. Ẹ bá rí i pé lánàá yẹn, ṣe rí i pé mo tètè lọ sùn, mo ní ká lọ sùn. Ọ̀rọ̀ daddy mi ló ń ṣe mí ní gbogbo àná yẹn, ìwé tí wọ́n ṣe sọ̀ǹgọ̀ wọn síta nínú ẹbí yẹn, ah, ó ṣe mí lára bákan o. Ah, wọ́n sọ̀ǹgọ̀ wọn o, irọ́ ò dáa, if I can say that myself. Lẹ́yìn tí wọ́n wá throw wọn ìwé ní ọ̀rẹ́ daddy mi, yes, bí ọ̀rẹ́ daddy mi ṣe bọ́ta nìyẹn, ìyẹn Uncle Bọ́lájí. Uncle ni mo máa ń pè wọ́n, ṣe mọ̀ pé close friend daddy mi ni wọ́n. Bí Uncle Bọ́lájí ṣe bọ́ta nìyẹn. Bí Uncle Bọ́lájí, ah, Uncle Bọ́lájí wọ́n bínú. Ah, mi ò rí wọn kọ́ bínú àtìgbà tí mo ti mọ Uncle Bọ́lájí tipẹ́tipẹ́, torí Uncle Bọ́lájí wà ní kò mọ mi nígbà yẹn, nígbà tó bí mi. Èèyàn mi ò rí wọn kọ́ bínú bẹ́ẹ̀ yẹn rí. Ah, Uncle Bọ́lájí bínú. Uncle Bọ́lájí wá sọ fún daddy mi pé wọ́n gbọ́dọ̀ gbé àwọn ẹbí yẹn lọ sí ilé ẹjọ́, wípé kí ni àwọn ẹbí yẹn, kí ni wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá rú sọ́wọ́ tó fi ń sọ wípé odindi K1, ah, K1 ò kéré nínú ayé náà. Tí K1 bá tẹ̀ wá ṣara ẹbí kankan, tí K1 bá ní ẹbí yìí mo like yín, mo fẹ́ join yín, ó yẹ kó tẹ́wọ́ gba K1 ní ibi tí Ọlọ́run ti bless K1 òde. Ó yẹ kó tẹ́wọ́ gbà wọ́n ni. Any family tí K1 bá ní mo like ẹbí yìí o, mo fẹ́ dé, ó yẹ kó ní ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sínú ẹbí wa, torí iyì àtẹ̀yẹ ní K1 máa kó lọ sínú ẹbí yẹn, iyì àtẹ̀yẹ ni. But anyway, wọ́n ṣàṣọ̀ǹgọ̀ wọn kúrò nínú ẹbí yẹn. So ọ̀rẹ́ wọn Bọ́lájí Bàṣẹ àyẹ̀wò ti advice wọn wípé kán sue anybody suable, gbogbo àwọn ẹbí tó bá ń sọ blasphemy pé wọn ò mọ̀ wọ́n rí, tó fẹ́ máa tẹ ojú wọn mọ́lẹ̀, wọn ní kán gbé wọn lọ sí ilé ẹjọ́. Ìyẹn nǹkan tọ́rẹ̀ wọn sọ fún wọn nìyẹn as at few days ago. So ṣé wá rí fọ́tò tí mo fi sáàárín, ẹni tó wà nísàlẹ̀ fọ́tò yìí tó lanúlẹ̀ yìí, bọ̀dá yẹn, àwọn ni daddy wọn sign fọ́ọ̀mù yẹn fún daddy mi. Ẹ ti get ẹ̀? Ṣe rí ọmọ ẹni tó sign òun, ọmọ K1 lèmi, so ọmọ làwa méjèèjì jọ jẹ́. So òun ni daddy ẹ̀ ló sign fọ́ọ̀mù tí wọ́n sọ síta yẹn. Now, ibi tí mo ti wá mọ̀ wípé àbòsí wà nù kínní, mo mọ̀ wípé ẹ máa sọ wípé mo mò ń gbèsè yìí wọn ni, but àbòsí wà nù ẹ̀. How can you sign a form? How can they come to you that we need you to sign a form, but they did not tell you the person's name? They just told you that, see, how will I put this? Láàárín èmi àti Even if K1 is entitled to this post, let's say wípé Fìdípọ̀tẹ̀ ni ó kàn láti jẹ ọba, let's just say pé Fìdípọ̀tẹ̀ ló kàn, kí K1 wá fẹ́ jáde nídìílé Fìdípọ̀tẹ̀ yẹn, there's still going to be ariwo báyìí. I'm telling you, because it's K1. Anything K1 is going to be like uproar, loud. He has a lot of haters. He has a lot of people that likes him, and he has a lot of people that don't fancy him, that don't like him. He has a lot of women that likes him, and he has a lot of women that don't fancy him at all. So the truth is, even if tó bá jẹ́ pé Fìdípọ̀tẹ̀ ni ìdílé ẹ̀ ní ọba tọ́ sí, tó wá pọ̀tà pé àwọn fẹ́ jẹ́, people are still going to frown. Wọ́n sì máa frown at it. That's one thing that I want us to know. So now mo fẹ́ play nǹkan tí bọ̀bọ́ yẹn sọ fún yín.
Ní ọmọọba Ridwan Adéyẹmọ Ojúlẹyẹ Ẹrọbọdọ, tí mo jẹ́ ọmọ bíbí Ọ̀túnba ọmọọba Adédáyọ̀ Àbáyọ̀mí Ojúlẹyẹ Ẹrọbọdọ. Mo wá pẹ̀lú àṣẹ tí bàbá mi fún mi nípa lẹ́tà tó jáde láti Òṣùgbà ruling house tí ó jáde káàkiri bí ọjọ́ mélòó sẹ́yìn. Ọ̀rọ̀ Wàsíù Àyìndé wípé kí ni àwọn lọ́bẹ̀ táwọn fi wá lọ́wọ́ táwọn fi sáà fún Wàsíù Àyìndé. Wọ́n ní ìkan nínú àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ ní ó wá báwọn nílé tí ó sọ fún mi pé àwọn gbọ́, àwọn jẹ́ mọ̀ pé ó kí wọn.
You see this question that I asked about what nǹkan tá a kọ́ nínú kínní, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan tèmi kọ́. Ṣe rí nígbà míì tọ́lọ́run bá ti bless ẹ, ṣe dáadáa fún ẹ, in as much as owó tó lówó, ipò tó nípò, you want more. Kéèyàn máa tọrọ fún discerning spirit that you will know when to stop, tó jẹ́ wípé you will know where not to go and ask for things and you will know where to stop. My darling sister, Mrs. Ọláìwọlá Moriyin, I'm telling you, you need to know where to draw the line and stop.
Believe it or not, I will draw the person you will marry. One of my clients asked for a refund. She thought the man I sketched looked like
To draw the line and stop. Because yes, a lot of people might not like K1, but God has blessed him in his own way. He can enter anywhere, anytime. He has this connection. He gets away with a lot of things in Nigeria. You understand? So for me, I don't know. This thing is just so messy that oh, maybe anyway, he brought this on himself by even trying this. And because he doesn't have a lot of things to back up the claims that he's making. Tó bá jẹ́ wípé wọ́n ṣe ń bá wọn fà yìí, wọ́n ní àwọn èèyàn tó ń bọ́ síta sọ wípé ẹbí ìyá ẹ̀ ni mí, ẹbí bàbá ẹ̀ ni mí, èmi làbúrò bàbá ẹ̀, mo mọ̀ ní kíníkan kìnìkan ní 1967, mo wà lọ́jọ́, mo wà níbẹ̀ nígbà tó ń bí ẹ mọ̀, things would have been adding up. A lot of questions that people are asking, they are not getting answers to it. And the fact that they are not getting answer, ó wá ń wú oríṣiríṣi nǹkan, ó wá ń wú àwọn nǹkan. Ah, ah, God, Ọlọ́run kó fún wa ní discerning spirit, ká mọ̀ gbà tí ó tó is enough, ká mọ̀ gbà tí wealth wa tọ́lọ́run ti ṣe fún wa, oore tọ́lọ́run ti ṣe fún wa, ká mọ̀ gbà tí ó yẹ ká kàn fẹ̀yìntì, ká máa jẹ oore yẹn, tí ó yẹ ká tó máa tójú bọ̀ nǹkan tí ó yẹ ká tójú bọ̀ mọ́, tó yẹ ká fẹ̀yìntì, ká máa gbádùn ẹ̀. Because right now K1 is supposed to just relax and be enjoying the little that God has done for him. Believe me, he doesn't need this post. God has blessed him to that extent that for me, he doesn't need it. And now that he wants it by force, by fire, and he cannot provide claims to the things that he's saying, it's disheartening for me. Because now, ẹni tó bá wọn sign pé ara ẹbí ni yín, ẹni tó sign wípé ara ẹbí wa ni ọmọ jàdí àrà ni, ẹni yẹn tó wá ń bọ́ tá ń sìn sọ wípé òun gan òun mọ̀ kí wọn kàn sọ pé ọmọbìnrin yẹn lòun, òun kàn dẹ̀ sign yẹn fún òun, ò mọ gbogbo ọmọ ìlú yẹn, òun ò mọ gbogbo ọmọ ìdílé yẹn, which more or less that man is trying to say that I signed it, but I don't know if it's part of the family. That's an insult. To the extent now that some people are even calling the dad ọmọ àlè. It's just sad. I'm telling you, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí K1 yìí, ká mọ̀ gbà tí a máa máa dá a lé, when to stop. Believe me, you just need to know when to stop. And another thing is, you see this era of social media, oh my God, this era, tó bá jẹ́ pé social media ò sí ni, K1 will, in short, bóyá wọ́n ti jọba yẹn sìn, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó bá jẹ́ pé social media ò sí. But you see this era of social media, this era of social media, the power of social media cannot be underestimated at all. I'm telling you, because social media máa jẹ́ kí nǹkan tán, everybody will hear about it. And ṣe mọ̀ pé àwọn akọ́lá lọ́ra kan máa wọ pé wò K1 ò care, K1 ò care. I'm sure it's going to be hitting him right now because the insult is too much. The insult is too much. For me, I don't think it's that bad a person for all the negativity that he's getting, but it's just that it's very glaring pé nǹkan ibi tí wọ́n ti fẹ́ lọ mú nǹkan yìí is not deserving of it. And I think that's why the insult is much, because there are evidence that he's not deserving of this thing that he wants. Òun ni wọ́n ṣe wá lọ́wọ́ lọ́ wọn. Ẹ lè imagine ẹni tó sign fún wọn, Yes, now I know powerful people are always ambitious. I know pé owó kì í tó lówó. I know pé ipò kì í tó onípò, but I am saying sometimes we need to tell you know we need to be prayerful as a Muslim, as a Christian, as oníbílẹ̀, kéèyàn sọ fọ́lọ́run pé ibi tó bá yẹ kéèyàn lọ, kọ́lọ́run kó fún yàn ní that designing spirit of not doing it. I'm telling you, is the, kí ló ń pe kí ní oyè tó ń jẹ yẹn, olórí ọmọọba, it's a big deal, it's a big deal. Why does he need to? Èmi kan tí mi ò mọ̀ wọ́n like that, I'm not related to him. I hear some things táwọn èèyàn ń sọ. Èmi gan, ẹ mọ̀ bí mo ṣe ń gbọ́, máa play ẹ̀ fún yín, you will understand where I'm coming from, because you know K1 is somebody that loves his mom so much, and I don't know much about the dad, but I know he loves his mom so much, and somebody was saying that he's somebody that loves his dad too. Ẹ mọ̀, àzọmọ kó jẹ́ wípé nǹkan téèyàn ṣe, ẹ mọ̀, action èèyàn kó máa mú insult wá bá parent èèyàn. Ṣé mọ̀ pé kí ni yẹn máa ń dùn yàn, kó jẹ́ pé nǹkan téèyàn ṣe ló ń jẹ́ kí insult wá máa bá parent yín àtàwọn tó súnmọ́ yín? Ó máa ń dùn yàn. Yes, K1 is not going to come out. You know K1, he will never come out to show it to us that, okay, nǹkan yìí yìí tì mí. He will not. But I know deep down, deep down, wa everybody wá ń wá ẹni sí. Go on social media, go on Facebook. Mi ò rí ẹni tí ò tí wá ẹni sí wọn lára, calling him all kind of names. And because God has blessed him, I think that's why me, I'm thinking he doesn't need it. But like people are saying pé I am not in his shoes. Age pé age tó ń wà yẹn, téèyàn bá ti lówó tán, wọ́n ní ipò lèèyàn máa ń fi owó yẹn rà. Jẹ́ kí n dákẹ́, bóyá torí ìtì the stage yẹn ni, I don't know. Máa ń fi owó yẹn rà. Jẹ́ kí n dákẹ́, bóyá torí ìtì the stage yẹn ni, I don't know.
Ṣe rí ọ̀nà tẹ́mi fẹ́ gbà wo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó yàtọ̀ sí gbogbo ọ̀nà tí àwọn èèyàn ti fi wò ó. Ṣe rí ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi máa ń wò ó. Ẹ rí tabaníkà wò ó, kò ìdílé ọba lèmi ti wá, Adéwì ní last name mi. Ṣe rí, tí ò bá ń ṣe wípé ayé ti wá di rádaràda ni, kò sí ọmọ ọdún 10 ó lè jọba. Sọ̀rọ̀ mi yé yín? Ọmọ ọdún 10 lè jọba tó bá ti jẹ́ wípé Ifá ló yàn àti pé wọ́n yàn bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n nísìnyìí, oríṣiríṣi nǹkan là ń rí. Ṣé wá rí ọ̀rọ̀ Alhaji Wasiu àyìnṣẹ́lẹ̀, tó bá ní Alhaji Wasiu ṣọmọ Ìjẹ̀bú Òde, ó kàn bẹnu ẹ̀tẹ́ lù ní. Ṣé wá rí àwọn nǹkan kan wà, àwọn ìgbésẹ̀ kan wà tán ti gbé tó jẹ́ pé wọ́n ò lè tún ìgbésẹ̀ yẹn gbé. Ó dàbí ẹni pé ń sìn kí mi àti Dangote jọ wá láti village kan náà, kí n máa sọ fáwọn èèyàn pé ẹ bàbá mi ni ẹ̀gbọ́n Dangote, tó yẹ yín sìn. Meanwhile, akànjọ wá láti abúlé kan náà ni o, ṣùgbọ́n a tán mọ́ra wa rárá. So wọ́n ti associate ara wọn mọ́ àwọn family tí ò ń ṣe family wọn. Sọ̀rọ̀ mi yé yín sìn? Tó àti wá tún kìíní yẹn ṣe sìn, ó wà very difficult. Tá a bá ní kátúṣu désàlẹ̀ kòkò, Fìdípọ̀tẹ̀ táwọn èèyàn ń sọ yẹn gan ní ìṣúọ̀ pé wọ́n wá láti Fìdípọ̀tẹ̀. Sọ̀rọ̀ mi yé yín sìn? Ṣùgbọ́n
Ẹ̀yin sọ pé ọmọ Ìjẹ̀bú ni wọ́n, so ẹ̀yin gbà pé ọmọ Ìjẹ̀bú ni wọ́n.
Ọmọ Ìjẹ̀bú ni wọ́n. Ọmọ Ìjẹ̀bú ni wọ́n.
Ìlú tó ti wá ní Ìjẹ̀bú yẹn ni.
Ṣẹ wá rí bó ṣe ń ṣe iṣu, ọ̀bẹ ló yé, bó ṣe ń ṣèyàwó, ọkọ ẹ̀ ló mọ̀. Ìdílé táwọn fúnra wọn gan ti wá, àwọn fúnra wọn mọ̀. But bóyá nítorí wípé wọ́n ti pọ̀n sí ibì kan jù, wọn ò wá fẹ́ ṣẹ̀mọ̀ pé Tẹ́lómi bá wà ní school, ó lè máa jẹ́ Bíọ́lá Ọláwálé.
Ṣé ó fẹ́ padà mọ́?
Tó bá dé yunifásitì, á lọ change orúkọ sí family name. Sọ̀rọ̀ mi yé yín sí? So àwọn àṣìṣe kan, àwọn ìgbésẹ̀ kan ti wà while he was growing up tó jẹ́ pé at the end of the day, wọn ò lè correct ẹ̀ mọ́. Wọ́n ṣe wá rí pé níjẹ̀bú Òde tèmi mọ̀ ọ́, mi ì lè sọ ìlú mi o. That's why tí President Tinubu tó ṣe recuse ara wọn from this ọ̀rọ̀ tá à ń sọ yìí, gbogbo ìlú wọ́n lè
Báwo la ṣe mọ̀? Everybody sọ pé president ò ní gbọ́dọ̀ wá sọ nǹkan kan.
No, tí president bá fẹ́ be part of this, wọ́n máa pàṣẹ yín, kò dẹ̀ ṣe tó lè yí àṣẹ yẹn padà. President máa ọba àṣẹ lọ́ba ń pa, ọba ò kí ń dábàá. President máa pàṣẹ ni pé Alhaji Wasiu nìkan fi jẹ kínní yẹn, kò dẹ̀ sẹ́ni tó lè yí. Ṣùgbọ́n torí pé àwọn gan mọ irú ìlú tí nǹkan yìí ti ń ṣẹlẹ̀, pé kò ń ṣe ìlú tí wọ́n ti lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Sọ̀rọ̀ mi yé yín sìn? Àwọn èèyàn tó máa sọ gbólóhùn tọ́ba gan ò ní pẹ́ lórí ìtẹ́ gan, wọ́n wà Jẹ̀bú Òde. Tó bá jẹ́ pé kán fi agídí ṣe ni, wọ́n á fa agídí ṣe. Sọ̀rọ̀ mi yé yín sìn? Kan tó bá máa gbà ni wọ́n máa fún un. So àwọn tó wọn Alhaji Wasiu fún ara wọn gan, wọ́n mọ̀ wípé nǹkan táwọn fẹ́ tẹ́lẹ̀ sí i, àtàrí àjànàkú ni.
Ọmọdé.
So nítorí ìdí èyí, èmi mọ̀ pé ọmọ Ìjẹ̀bú Òde ni wọ́n, ṣùgbọ́n ibi tí wọ́n ti wá ni àwọn fúnra wọn ni wọ́n lè sọ pé ó da ẹ̀yin èèyàn, àṣìṣe ni o, torí ìdí kan àbí ìdí kejì o ni mo ṣe sọ wípé ibi báyìí ni mo ti wá o. Sọ̀rọ̀ mi yé yín sí?
Ìyẹn máa le díẹ̀.
Ẹ ó máa lè. Ẹ mọ̀ wípé tábáníkà wò ó dáadáa, kò séèyàn tí ò ń ṣàṣìṣe. Èmi ní ọ̀rẹ́ tó jẹ́ pé Brazil ló ń gbé sìn, torí pé tábáníkà wò ó dáadáa, kò séèyàn tí ò ń ṣàṣìṣe. Èmi ní ọ̀rẹ́ tó jẹ́ pé Brazil ló ń gbé sìn, torí pé ọ̀rẹ́ ẹ̀ gbà sílé, ọ̀dọ̀ wọn ló gbé tó fi dàgbà. Ó dẹ̀ change orúkọ ẹ̀ sí Adékúnlé, orúkọ family àwọn ọ̀rẹ́ ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín sìn? Ṣùgbọ́n àwa tá a close mọ́.
But irú ẹni yẹn náà will still be able to find their way back.
They will.
There will be relative that will recognize him even though he has changed his
Níbi tọ́rọ̀ dé sìn, Alhaji Wasiu ò ń ṣe èèyàn, ìwà wọn ò lè jẹ́ káwọn èèyàn kan jáde pé ẹ ṣe mọ̀ pé tí wọ́n bá ṣe rere, ara kì yóò yá ọ. Ìwà wọn ò lè jẹ́ kí àwọn èèyàn jáde pé ẹ filẹ̀ o, ara wa ni o, kẹ́nikẹ́ni má na bọ̀bọ̀ yẹn o, ara wa ni o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Ṣàkíbó ní Ṣàgámù?
Ṣàgámù, ẹ after Ìkòròdú ni Ṣàgámù wà.
Torí èèyàn kan tún náà mọ Ṣàgámù ni wọ́n mi.
Gbogbo ẹṣẹ rí, oríṣiríṣi la máa máa gbọ́.
Mr.
Ẹni tó bá lè prove ẹ with document, ṣe mọ̀ pé tó bá jẹ́ court nísìn pé bíbá ẹni ò document, ẹ wo, okay, for example sìn, David Beckham, Whipps Cross Hospital náà bí sí. Ẹ bá dé Whipps Cross ní Leytonstone sìn, ẹ máa rí ìṣe nǹkan tẹ̀lé access ni. Ṣé tó bá lè sọ pé ó kè bí báyìí náà bí sí o, document rẹ o, ayé then a máa believe. But gbogbo ẹlòmíì máa tún dé sí, wọ́n lè ní Ìjẹ̀ṣà náà bí sí. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, unverified information la máa ń pè ní journalism.
Ẹ ṣé, Mr. Bafana. Ẹ jẹ́ kí n gbọ́ from Prince. Ẹ má ì tí lọ o. Prince, ṣe wà bẹ́ẹ̀?
Mo wà ó, sísá dúpẹ́ ẹ pé.
Ṣé wà? Ẹ kalẹ́ sà.
Mo kí gbogbo àwọn onílàákàyè tó ti sọ̀rọ̀. People have spoke well, but two angle ni máa fẹ́ jẹ́ ká wò. First angle ni wípé gbogbo wa tá a wà ní ibi báyìí sìn, gbogbo wa la ní ẹbí. Àwọn Yorùbá dẹ̀ sọ pé ọmọ ẹni ò ní burú títí ká lè fún ẹkùn pàjẹ́. So gbogbo wa la ní ẹbí, kò sí bó ṣe lè burú tó, àwọn ẹbí kan máa wà tó máa jẹ́ tiẹ̀ lọ́ máa ṣe.
Àgbàyà ní Mr. Dave.
Kò sí yẹ, àwọn ẹbí kan wà, kò sí bó ṣe lè burú tó, kò ṣe lè wicked tó, àwọn ẹbí kan wà níbi tó ti wá tó jẹ́ bí ẹ gbọ̀ngàn tó yẹ pé tiẹ̀ lọ́ máa ṣe. Ọmọ wa náà ni tó ti yẹ yín. Ìyẹn ló wá ń bá fún mi látọjọ́ tọ́rọ̀ yìí ti ń ṣẹlẹ̀. Tá a bá fojú inú wò ó, kò sẹ́ni tó jábọ́ láti ọ̀run. Bọ́rọ̀ yìí ṣe wá di ariwo tó dàbí embarrassment fún K1 yìí, ṣé kò yẹ ká ti rí ẹbí kan nínú Ìjẹ̀bú bẹ̀yẹn pé Ìjẹ̀bú bí la bí sí àwa ní
Bẹ́ẹ̀ ni, nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn.
Àbí ṣe mọ population àwọn tí wọ́n ń pariwo báyìí? A lè rí single soul kó jáde pé èmi ni ìyá bàbá ẹ̀, èmi làbúrò ìyá bàbá ẹ̀, èmi làbúrò ẹ̀gbọ́n ìyá bàbá ẹ̀.
Àbọ̀ ń bínú sí wọn ni.
Mo ní mo ṣe pòwe fún yín wípé kò sí bọ́mọ ẹni ṣe lè burú tó káwá lè fẹ́ kó bàjẹ́. A máa rí inú ẹbí tó máa fẹ́ràn yín, a máa rí inú ẹbí tó ní fẹ́ràn yín. Ibùn kẹ́ni yẹn máa já olè, àwọn ẹbí kan wà tó máa lọ gbà á lè tí dànù, ara wa ni.
Kan ló jáde.
Ti yín nísìn. So wọ́n á ní pé àtúnṣe ní kẹjẹ ká wá sí kó má bọ orúkọ wa jẹ́ jù bẹ́ẹ̀ lọ, ara wa ni. Àwọn ẹbí kan wà tó yẹ pé wọ́n máa jáde, wọ́n máa sáré wá àtúnṣe, wọ́n máa rìn jáde, wọ́n máa sáré gbé àwọn ìgbésẹ̀ kan láti ṣe àwọn àtúnṣe wípé wá wá, a lè jẹ́ korúkọ wa bàjẹ́, jẹ́ ká ṣàtúnṣe báyìí kọ́ la ṣe máa rìn bá ṣe. Àwọn èèyàn á dẹ̀ rí wọn pé wọ́n ń rìn àwọn ọ̀rìn yẹn. Etiquette, èèyàn kan ò jábọ́ látọ̀run. Àwa tá a wà ń bì báyìí, ta ló lè sọ pé òun ò ní ẹbí? Ṣé gbogbo alẹ́ bí fẹ́ràn ni? Ṣé gbogbo akọ́lẹ́ bí ò fẹ́ràn? Kò sí bó ṣe lè burú tó, ó máa lè tọ́ka, àwọn ẹbí máa jáde, wọ́n máa tọ́ka pé ọmọ bíbá yìí ni. Ẹjọ́ ṣàríyàn kan tó kó bọ́tà ń sìn, ìyẹn àkọ́kọ́ nínú Ìjẹ̀bú yẹ, ìyẹn number one. Ìkejì ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa oúnjẹ ọba, ẹjọ́ ẹ má jẹ́ ká fi Elégùṣì ká fi wé Àwùjalẹ̀. Ó wà highly embarrassment. Àwùjalẹ̀ ó wà highly embarrassment. Adé tẹ́lẹ́gùṣì ń dé, ṣáàdì yẹn ní Àwùjalẹ̀ ń dé. Jáde tí gbogbo àwọn ọba pẹ́pẹ́ yẹn ń dé, àwọn ọba oníkìní yẹn, ṣé òun ni Aláké ń dé? Àwọn ọba kan wà nílẹ̀ Yorùbá tá a wà tó yẹ pé àwọn president, àwọn governors gan, wọ́n sì máa ń respect wọn based on the culture tó ti yẹn sì pé àwọn gan mọ ọmọ boundary wọn lórí ẹ̀. Tó bá when it come to, I mean, things like this, wọn kì í sáré bẹ́ sí, wọ́n máa ń fún wọn ní regard because ruling house Tó jẹ́ ọmọ tó jẹ́ ruling ìdílé tó fẹ́ fi ọba lẹ̀, àwọn ló ní ẹ̀tọ́ láti kọ́kọ́ ṣe meeting láti fa ọmọ oyè jáde kó tó wá di kó máa sọ pé okay o, government fẹ́ put hands into it. Ẹ ní lọ múyàn wá látẹ̀kọ́ kẹ́ni kó wá jọba Ìjẹ̀bú, ẹ lọ múyàn wá láti Ifẹ̀ kẹ́ lọ́mọ Ifẹ̀ ni kẹ́ni kó wá jọba Abẹ́òkúta. Tó bá ń béèrè pé kó wá sọ history inú ilé yẹn gangan gangan, ìtàn wo ló fẹ́ pa? Tó bá sọ wípé nǹkan ìlú ń ṣe bákan, ó gbọ́dọ̀ ní òṣà kan tó gbọ́dọ̀ dọ́ba gbọ́dọ̀ náwó sí. Ṣé tó bá débẹ̀, ṣé tó bá náwó sí, ṣé òṣà yẹn máa accept ẹ̀? Ṣé nǹkan mi ò ní ṣẹlẹ̀?
Tọ́.
Abẹ́rù wípé gbogbo agbá ti wà yìí, à níbi tá a belong sí nínú ilé wa yìí. Identity wa nìyẹn tó ti yẹn sìn, DNA wa nìyẹn. Tẹ bá débi nǹkan, bá dé position kan, wọ́n máa sọ fún yín wípé ẹ̀yin nìkan lẹ lè gbàbẹ̀ yẹn kọjá. Àwọn tó ń bọ̀, àwọn tó ń tẹ̀lé ń bọ̀ kan dúró. Tẹ bá wà lọ mú ará àta kan wá, tẹ ní kó wá ṣe ẹjọ́, báwo ló ṣe fẹ́ nawọ́ sí àwọn nǹkan yẹn tó bá tó time yẹn?
Mr. Richman.
So àwọn nǹkan tó wọn àgbààgbà tí wọ́n ń lò nìyẹn, nǹkan tó àgbàlagbà fi ń gbé ẹ̀kọ́ tó wà lábẹ́ ewé nìyẹn. Tó o bá jẹ́ ọmọ àlè ibì kan, nǹkan kan wà tó máa fi wá àṣírí ẹ̀.
Kí ló wá sún wọn sí tó bá jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, kí wá ló wá sún wọn sí tó ń ti jókòó wọn jẹ́?
Tẹ̀lé ẹ
wọ́n ní káwọn yẹn lọ máa tún di wọn báyìí.
Èmi ò sọ wípé ẹni pé mò ń sọ sí mi sọ pé kì í ṣọmọ Ìjẹ̀bú, èyí lọmọ Ìjẹ̀bú ni. Òun sọ wípé tó bá jẹ́ pé bí mo ṣe wà báyìí ṣe ibi tí mo ti wá, táwọn kan ṣe fẹ́ràn mi lọ́wọ́ kan náà ò fẹ́ràn mi, ẹ ò lè dá tán. Ṣùgbọ́n àwọn ẹbí yẹn, gbogbo wọn náà ò lè ṣaláì má fẹ́ràn yín láti má jáde. Wọ́n á sì fẹ́ wá dì, wọn kan á defend yín pé à irọ́, ọmọ wa náà ni, ìbí ló ti wá. Wọn lọ́ máa sọ, wọ́n máa sọ history yẹn even èyí lè tẹ́yìn gbọ̀n mọ́ fúnra yín, wọ́n máa sọ. Ẹ understand? Èmi ò sọ pé Ìjẹ̀bú ló ti wá, àwọn ọmọ Ìjẹ̀bú ló máa sọ yẹn pé ibi báyìí ló ti wá, ibi báyìí, àwọn ọlọ́kọ́ máa clarify because wọ́n la ojú wọn lẹ̀ nígbà tó ń pe ara ẹ̀ ní ọmọ àbìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀, ibo lọ wọn kójú sígbà yẹn tó ti yẹ yín sìn. But àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé a lè fi detect ara wa ni mò ń sọ fún yín. Tó bá fẹ́ gbé èmi kọ́ àwọn ẹ̀kọ́ kan nínú nǹkan tá à ń sọ yìí sìn. Tó bá sọ pé Ọlọ́run bí ẹ, jẹ́ káwọn èèyàn náà máa rí ẹ.
Ẹ ṣe kẹ̀kẹ́ bá mi gbé lọ síbẹ̀. That's another thing I want us to kí ni what lórí ẹ̀ nísìnyí. Nǹkan tẹ̀mí kọ́ ni pé kọ́lọ́ máa fún wa ní discerning spirit, àwọn ibi tá a gbọ́dọ̀ lọ, ká má fi ọwọ́ ara wa lọ fa yẹ̀yẹ́ wá fúnra wa. Kọ́lọ́ kó jọ kó kọ́ wa mọ̀ ṣe, ká má fi owó ibi tá a ti fẹ́ lọ ra yìí, ká má lọ fi owó ara wa ká lọ fi ra ẹ̀tẹ́. Ẹ̀kọ́ tẹ̀mí kọ́ nìyẹn.
Tó bá sọ pé Ọlọ́run rí ẹ, jẹ́ káwọn èèyàn, àwọn jẹ́rí public figure làwọn èèyàn ń ṣọ́jú. Ẹni tí ò bá tí ì jẹ́ nǹkan kan, wọ́n lè má tí ì láti ṣe.
Ẹ bá round up ẹ, Prince.
Tó ti ní, but when what God has blessed you, o ní láti wà careful. Torí single thing bá ṣe, gbogbo ayé ló máa rí. Ó ti ní sí àwọn nǹkan tá a dẹ̀ ń ṣe yìí, à ń ṣe lẹ̀ torí ọmọ ni ẹjọ́ tó àwa táwa ń bí báyìí sìn, àwa náà ti dàgbà díẹ̀ nínú ayé tá a wà nínú ẹ̀ yìí. Nígbà tí àwọn bàbá wa tá à ń blame wọn pé ẹ kò yẹ kó wọn jọba ṣe kinní kan, kò yẹ kó gbà fún wọn, kí táwa náà bá lọ, ṣé káwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí blame wa náà, káwa náà lajú wálẹ̀ ká má sọ̀rọ̀? Eléyìí tó bá yẹ ká ṣe tó jẹ́ àtúnṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe. Eléyìí tẹ̀ ń ṣe yín sìn, àtúnṣe ni, because ó máa go viral, àwọn èèyàn máa gbọ́. Tó bá jẹ́ nǹkan tá a lè máa ṣe náà lẹ́yìn ká máa sọ, ká máa ṣe. Nǹkan tó bá jẹ́ tiwa, ẹ má jẹ́ ká sọ nù. Àwa là ń sọ pé ìlú rí bákan. Ẹ jọ̀ọ́, ọba ló súnmọ́ aráàlú, president ò súnmọ́ aráàlú o. Tí ìlú ò bá ti tòrò, ọba ló máa kọ́kọ́ mú. Tó ti yẹ yín sìn, iṣẹ́ pọ̀ lọ́rọ̀ àwọn ọba yẹn. Ìyẹn lẹ ṣe rí pé àwọn ọba olóṣèlú yẹn, wọ́n wà active. Owó ló ń gbà, iṣẹ́ tí wọ́n ní kọ́ máa ṣe ni wọ́n ń ṣe. Bọ̀tọ̀ ọba tó bá jẹ́rú àwọn ọba Aláké, Àwùjalẹ̀, nǹkan kan bẹ́yẹn ni wọ́n fi fẹ́. Ó ní tí ibẹ̀ yẹn ò bá ti tòrò, kò lè tí orí tó yẹn ò bá ti tòrò, kò lè sálàáfíà nílùú.
Yes, Sisi Dupe.
Ma.
The last time I came on your show.
Yes, ma'am.
And some people came for me for my submission, but I don't care, whatever.
You shouldn't if you're speaking your truth.
Yeah, it's my decision, it's my submission. I can say whatever I feel like. So, and what I'm going to say now, I don't care whatever anybody says. There's a criteria to this king issue. King Wasiu Ayinde Marshal does not fit in. So he should just don't bother himself. Èmi ò ní pé wọ́n ń ṣọmọ Ìjẹ̀bú Òde o. A ti mọ̀ wọ́n pọ̀ mọ́ Fìdípọ̀tẹ̀ ni wọ́n. Mi ò ní wọ́n ń ṣọmọ Ìjẹ̀bú Òde. But kọ́ dúró, kọ́ ṣe sùúrù the time wọn. Controversy lọ́kàn fẹ́ cause, wọ́n dẹ̀ ti cause ẹ̀ because now the issue of this kingship has been suspended because of all these things tó ń ṣẹlẹ̀.
Really?
Yeah, wọ́n ti suspend it for now. Wọ́n ti suspend it. Government ti suspend it for the Ogun State government ti suspend it for now. And nǹkan tó fẹ́
Ṣé ọba fẹ́ràn sẹ́nu lélẹ́yìí báyìí?
No, kò tẹ̀ kò wọ́n fẹ́ràn sẹ́nu, wọ́n fẹ́ràn sẹ́nu, kò ń ṣe irú ọba Ìjẹ̀bú Òde wọ́n kàn máa ṣe bẹ́ẹ̀ yẹn. Because nǹkan tí Wàsíù fẹ́ gangan ló ṣẹlẹ̀ yẹn. Mọ̀ báwọn láì kọ́ máa pariwo wọn, kọ́ máa pariwo wọn.
And wọ́n ti achieve nǹkan tó fẹ́, but you should just don't think about being the king of Ijebu land. It's not possible. Yeah, I won't say more than that. I'm at work. I just have to chip in this.
Thank you. Thank you.
Thank you, ma.
Ẹ kalẹ́ o, everybody. Ṣé gbọ́ bẹ́ẹ̀? Wọ́n náà ti suspend yẹ. Wọ́n náà ti sọ, I miss you too. Ṣé wọ́n okay?
Mo àpá.
Sherry, you know what? This is the situation. Sherry, our system is corrupt. Evidently, evidently corrupt. There is no doubt about that. Processes are ignored. Wasiu is aware of that. And respect for governance and judiciary or any protocol is almost gone. Ẹ jẹ́ ká wà kẹwàá honest pẹ̀lú ra wa. Let me tell you one thing, don't instill confidence sínú Wasiu. The likes of àwọn ọba Temu, they were all friends. Ó wò ó pé tí àwọn ọba Ó ṣe rí pé ó wò ó pé tí àwọn ọba Temu, Gushi, ọba Gushi àti Ọọ̀ni of Ifẹ̀, because they all friends, ọ̀rẹ́ ní gbogbo wọn.
Àwọn ò lẹ́nu ní ọba ti bí.
Tí àwọn yẹn bá lè jẹ ọba, tèun náà lè jẹ ọba nìyẹn. Nǹkan tó ń instill confidence sínú ẹ̀ gangan nìyẹn. Ẹ jẹ́ kí n sọ wọ́n, because àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ ní gbogbo wọn, gbogbo wọn ló ń dé adé Temu. Òun náà dẹ̀ wò pé ok, kí ló epo, ṣé dandan ní ká lọ máa mú àwọn ọba láti ẹ wọlé tó lọ mú láti Ọ̀yọ́ yẹn náà tó ń jẹ ìṣẹ́ káàkiri, ọba kan tó lọ mú láti Canada, ọba Ọ̀yọ́, ẹ̀ṣẹ́ nìyẹn ń jà káàkiri. Mi mọ̀ bóyá boxer ní kó tó lọ mú wá láti tọ́jú wá.
Olówó.
House of Joy, ìwọ lọ́ba Tẹ́mù, ẹ̀jọ̀, ìwọ lọ́ba Tẹ́mù.
House of Joy, kí ló dé náà?
Èwo lọ́ba Tẹ́mù?
Ọba Tẹ́mù, adé Tẹ́mù, kí ló dé náà?
Wọ́n decorate, wọ́n decorate ẹ̀. Wọ́n ti kéré àwọn ọmọ mi ní ilé teach wọn ní culture wọn because wọ́n ti bastardize culture. Kò sí culture mọ́, kò sí authentic culture mọ́. Everything sì fake. Ẹ ráwọn adé táwọn ọba yẹn ń dé, àwọn ọba tó ń ṣe catwalk, ẹ rí wọn ní lórí ní orí kó máa ṣe catwalk káàkiri. Ok, ẹ wo aṣọ tí Ọọ̀ni of Ifẹ̀ ń wọ̀, bí nǹkan tí ọba Adérẹ̀mí ń wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, tí ọkọ̀ ọba aṣọ tó bá ń wọ̀ nìyẹn ni. Ti bàjẹ́, everything ti dàrú. Èmi ò blame Wàsíù. Ṣẹ́rí system ó instill confidence sínú ẹ̀ pé tí èèyàn báyìí bá lè ṣe, èmi gan máa jẹ ọba bí mo ṣe bá ṣe ń ba lọ yìí, èmi náà fẹ́ jẹ ọba. Bọ́dì ló lè bọ́ síta sí tó máa lóun fẹ́ jẹ ọba. Ní system gbogbo ẹ ti dàrú. Ok, èèyàn kan jáde ń sí, everybody sọ wípé kò sẹ́ni tó lè trace ẹ̀ pé ok, you're from Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ àbí whatever family.
Ìdípọ̀tẹ̀, Ìdípọ̀tẹ̀.
Ìdípọ̀tẹ̀ family. And as a result, the solution to that problem ni pé kẹ́ ẹ freeze gbogbo system.
Ìdípọ̀tẹ̀ ní
If ẹ wá sọ pé Wàsíù wọ̀ lágbára, he is very powerful. Ó ní burúkú agbára. Ó ń wo ṣé bá ṣe ń pariwo, ó ń wò wá ní wà ní FYP, ó ń wò wá, á kàn máa yín múlé wa lórí ni. Ó ń wò wá, is watching. Torí tó bá ti ń ṣe àwọn show báyìí, wọ́n máa ń tag ẹ̀. Ó kàn máa fi wá rẹ́rìn ni pé àwọn òde ṣé rí ẹ ṣé ní ọ̀rọ̀ Nàìjíríà mẹ́jẹ̀ ká máa fẹ́ ìfun, ká máa pa kiri ara gbogbo sí gbogbo nǹkan ti bàjẹ́ níbẹ̀ yẹn. So ṣé mo, I'm heartbroken wípé torí ọ̀rọ̀ yìí pé wọ́n ń jà pé torí kínní ẹ jẹ́ mú gbogbo system ẹ stop ẹ̀. Ìyẹn kù díẹ̀ káàtó. So ṣe tí àwọn ọ̀rẹ́ ẹ̀ bá lè jẹ ọba, yes, òun náà ti wò ó pé òun náà lè jẹ ọba. tàbí ọba
Àwọn tó lọ́rẹ̀ wọn yẹn, wọ́n ń ṣẹgbẹ́.
Ọ̀rẹ́ lòun àti Lẹ́gùṣẹ́ Gúṣí kìnnì kan tó ń pè yẹn àti Ọ̀ọ̀ni, ọ̀rẹ́ ní gbogbo ṣèbí torí pé wọ́n jọ owó ló dé wọ́n gbára wọn ni wọ́n ṣe ṣọ̀rẹ́ wọn tó ṣe ń jà. Ọ̀ọ̀ni àti Wàsíù ọ̀rẹ́ ni wọ́n nà tẹ́lẹ̀tẹ́lẹ̀. They very good friends, torí pé wọ́n ṣe deal, wọ́n gbá ara wọn, ò ní gbà ni wọ́n ṣe jà, ni wọ́n ṣe jà. Ẹ ní common kìnnì náà wọ́n jà ní. Ló gbà Ọ̀ọ̀ni gbà.
Allegedly, allegedly, allegedly.
Allegedly Ọ̀ọ̀ni gba. Nǹkan tó dá ìjà wọn sílẹ̀ nìyẹn. Otherwise kò sí. Ó ẹ jẹ́ rí part of me thinking that, you know what, you are right. Táwọn yẹn bá lè jọba, ó jókòó wò ní pé kí ló ń ṣẹlẹ̀ tóun náà ò lè jọba, pé ọpọlọ mélòó ló wà lórí wọn tóun náà ò lè jẹ ọba? Ọba tó sọ pé òun fẹ́ ṣí, ó ṣí kìíní kan shopping complex, ẹ lè fi 1 month ṣí company one company. Ṣé are we not busy in that country? Ṣé ìyẹn ní priority wa? We don't understand, we don't know our priority. Àmọ́ tó ń pè ní priority, a lè ṣe bẹ̀rẹ̀ ní o. Ṣé ní àwọn tá a ti bímọ sí ìlú òyìnbó, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí generation wọn kàn máa develop bí ni kọ́mọdé. You don't want to take them back to crisis. Ṣé rí ìlú tó ń pè ní Nàìjíríà yẹn, crisis ní ibẹ̀ yẹn, crisis gidi. Èmi àlè lọ, wọ́n ti ń wọ ìlú Ìbàdàn sí, wọ́n ń gbé èèyàn lódindi. Ẹ bá ti bá bọ́ síta ń sìn, wọ́n máa gbé ẹni odidi. Ìlú tó ní ọba, wọ́n ti gbé ọba, wọ́n gbé ọba kan náà láìpẹ́ yìí. Wọ́n náà kọ́kọ́ ṣí adé orí ẹ̀, wọ́n kọ́kọ́ gbé ọba, wọ́n ṣí adé, wọ́n kọ́kọ́ gbé. Ṣé gbogbo nǹkan ti bàjẹ́ náà?
Ẹ̀kọ́ ńlá.
Ẹ gbé ọba, ẹ kọ́kọ́ ṣí adé orí ẹ wò bá yín ṣe ní adé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi rò pé ó máa shock wọn ni, because ó dẹ̀ pé nǹkan bí nǹkan tó yẹ pé tí ọba mú adé dání, ó yẹ kó yẹ pé bí electric shock kó wà bẹ́ẹ̀.
Ẹ rántí nígbà kan tó ń ṣeré Yorùbá kan tó ń jí adé.
Adé Tẹ́mù Online, online ní
Táwọn tó jí adé yẹn tí wọn ò gbádùn ara wọn tí wọ́n lọ jáde yẹn padà.
Dúpẹ́, ẹ jẹ́ kó ti January máa gbé adé kan wá fún mi, máa bá yín ra adé lórí Tẹ́mù, ẹ máa dé adé lórí TikTok yẹn di kiri, máa bá yín ra adé wà lórí ẹ. Máa ra adé fún yín gbogbo.
House of Joy. Ọmọ yọkọ, please.
Máa Ọba máa jẹ́ ọba nìkan dúpẹ́.
Sisi Dúpẹ́, mi ní question fún yín o, Sisi Dúpẹ́.
Ó yá, ké bàbá.
Mo ní question.
Please, ẹ jọ̀ọ́, power tap. Oh, this is six. We have 646 people. Ẹ jọ̀ọ́, power tap.
Ìlú wo lẹ ti wá? Ìlú wo lẹ ti wá?
Ìjẹ̀bú.
Ìjẹ̀bú lẹ ti wá.
Ìjẹ̀bú ni daddy mi ti wá, so Ìjẹ̀bú lèmi náà ti wá. Mummy daddy mi náà wá láti Èkìtì.
Ṣé ẹ̀yin náà ti wá ń ṣe bí daddy yín sìn àbí?
Èkìtì lèmi ti wá. Mother side ni mo fi tan mọ́ daddy mi, mother side.
Because báwo lẹ́yìn ṣe máa wá láti Èkìtì tí daddy yín máa wá láti Ìjẹ̀bú?
Mo ti mọ̀ pé ibi tẹ́ ẹ̀ ń lọ nìyẹn. Ké bàbá, mo mọ̀ pé ibi tẹ́ ẹ̀ ń lọ nìyẹn. Ẹ dé ibi tẹ́ ẹ̀ ń lọ, ẹ dé destination yín.
Bí ìbá lọ síbẹ̀ yẹn, báwo ni daddy yín tó jẹ́ ọmọ ọba, báwo ló ṣe máa sin sí Èkìtì? Orí adé òun sùn ta.
Is that true though?
Orí adé òun sùn ta.
Ké bàbá, is that true?
Àní Orí adé kò kí ń sùn ta.
Ṣé wọ́n sí lóòótọ́ ni?
Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ó yẹ kán mú àwọn èèyàn lọ síbi tán sí bàbá wọn sí Ìjẹ̀bú.
Jésù, kí ni kí wọ́n ṣe báyìí? Kí ni wọ́n lọ ń tú báyìí torí Ọlọ́run?
Orí adé òun sùn ta sẹ́. Ẹ lówó, ẹ lówó, tó bá ti jọ́ ọmọ ọba pé if you are from Ekiti, how can your dad be from Ìjẹ̀bú?
Ẹ mother side mo ti tán mọ́ daddy mi sílẹ̀.
So if your dad is Ìjẹ̀bú, why is your daddy's daddy buried in Ekiti?
Ẹ ìfẹ́ ni ṣe mọ̀ pé.
And your daddy's mommy that is from Ekiti was buried in Ìjẹ̀bú.
Ìfẹ́ ni, wọ́n cross kínní ni, wọ́n cross love. Ọmọ àlè nífẹ̀ẹ́.
So nítorí pé orí adé tí wọ́n
Jẹ́ ẹ gbọ́, wọ́n ní tó bá jẹ́ time torí adé kú, tí ò bá sówó, wọ́n ní orí adé á sùn ta, tí ò bá sówó tó máa fi transport orí adé
Tí ò bá sówó sẹ̀, ẹbí á dìde, wọ́n á gbé òkú orí adé yẹn, wọ́n á gbé délé ṣáni.
News, Temu is having a flash sale where you can get this cool smartphone for the amazing price of zero.
Orí adé yẹn, wọ́n á gbé délé ṣáni. That is typical with Ìjẹ̀bú. Àbí ok, ẹ sọ ọba tó jẹ́ ọba Ìjẹ̀bú tán sí foreign land.
Kò ṣé kí wọ́n ní ọba ní daddy àwọn ni.
Ẹ ṣebí bàbá ẹ̀ ló máa wá láti line yẹn náà, Fìdípọ̀tẹ̀.
Oh, I see. Oh, it doesn't mean pé ní ẹ jọba bọ̀ tó bá ti jẹ́ pé ìdílé ọba.
No, ó lè jẹ́ ó lè jẹ́ prince.
Oh, okay. Wọ́n ní orí adé ń gbàsá yìí lọ.
Olórí adé.
Gbèsè èmi nílẹ̀.
No, question tèmi ní fún yín nìyẹn.
Àmọye adé, àmọye ọba ní Amẹ́ríkà.
Wọ́n dẹ̀ sọ pé wọ́n máa bá yín ra adé Temu.
Olú of Chicago.
Wọ́n náà máa bá yín ra adé Temu.
Daddy mi ò, daddy mi náà dá gbogbo kìíní ilẹ̀, wọn ò fún mi lọ́rọ̀ sọ náà.
Ṣé bàbá àwọn House of Joy máa ń sọ fún wa ibi tá a dé Temu wa?
Wọn ò fún mi lọ́rọ̀ sọ rárá rárá rárá.
So tọ́ bá ti fún yín ládé Temu sìn, tọ́ bá ti fún yín ládé
Odidi daddy mi kan ti jẹ ọba Fújì. Ọba Fújì òkèrè inú ayé náà.
Tó bá ti di Tó bá ti di coronation, ẹgbẹ́ adé yẹn fún wọn. Pé adé táwọn adé àbí kí wọ́n sọ yẹn, àwọn adé táwọn Gucci, ṣé Gucci náà pé tó ń dé.
Àwọn èèyàn náà fọ́ba yẹn ní Gucci ni mọ̀bí tó ti rí Gucci tó fi fọ́ba yẹn.
Èmi ò mọ ọba tó ń pè ní Gucci, but
Elégùṣì náà máa ń gbé. I think it's his name.
Ẹlẹ́gùṣì lórúkọ ẹ̀ náà.
Orúkọ wọn níbẹ̀ ibi Gucci.
So ẹ̀ lórúkọ yẹn náà pick Gucci.
Yes.
Ṣẹ́rí situation táwọn yẹn yàtọ̀. They are all white cap chiefs tó wá ti di ọba ń sìn àwọn Ọ̀jọ́ra.
Baálẹ̀ ni wọ́n.
Àwọn, no, white cap chiefs, Olúmẹ̀gbọ́n, Ọ̀jọ́ra, Elégùṣì, gbogbo wọn yẹn, àwọn ni white cap chiefs fún ọba of Lagos. But ibi tó ti wá, àwọn àdúgbò tó ti wá yẹn, which is area gbogbo ibi tó wà yẹn lọ́ ti wá ń jọba ń sìn. Irú àwọn ọjọ́, irú àwọn Elégùṣì ń sìn Ìkàtẹ́ yẹn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ń jọba ń bẹ̀, so but wọn ti wá ń jọba ń sìn. But tí Ìjẹ̀bú yẹn, ó yàtọ̀. Báwọn yẹn ṣe ń sọ, ó possible kíjọba dá sí, kíjọba fi agbára ṣe. But nǹkan táwọn èèyàn sọ ni pé wọn ò ṣerú ẹ̀ níjẹ̀bú Gbó gbà tí Orímọlúsì kú tẹ́lẹ̀. Ọba tó wà ń bẹ̀, it took about 28 years kán tó yan ẹlòmíì. Wọ́n dẹ̀ yan ẹlòmíì sí, kò tí ì pẹ́. Tó bá bẹ̀rẹ̀ sí ń fa eléyìí lọ, àtẹ bá wo nǹkan tí Orímọlúsì náà ṣe kúrò ni pé Orímọlúsì gbọ́ngàn ló yẹ kó jẹ láyé ìgbà yẹn, kó jọba níjẹ̀bú Òde. Gbogbo tí ó lọ sí farm tó máa ń lọ níjẹ̀bú Gbó, àti ó lọ sí farm yẹn kó tó dé, nígbà tí bàbá ẹ̀ kú, wọ́n ti fàbúrò ẹ̀ jọba. Ló ṣe sọ pé òun ò ní padà síbẹ̀, ló ṣe lọ sí Ìjẹ̀bú Igbó, ló ṣe lọ ń jọba ńbẹ̀. So a lot of these things has a lot of history and tradition that follows it. So tí ẹni tó kò bá tọ́ sí tó bá fẹ́ jẹ́, mo ti sọ bí ṣe last week ni, kò ṣe pé wọn ò ní, wọ́n lè ṣe é. Òṣèré àwọn tó ń perform gbogbo àwọn ètùtù, gbogbo nǹkan tó máa ṣe yẹn, tó wọn bá ṣe bó ṣe yẹ kán ṣe, wọn á kàn ṣe irú àwọn ọba yẹn ń pẹ́ ń bẹ̀.
Yóò.
So it's his choice if he wants to do it and enforce it. Yeah. Kò sí tí nǹkan tí ìjọba bá fẹ́ ṣe, ìjọba ṣe náà. Kò sí nǹkan tí anybody lè sọ. Gbogbo wa tá à kàn sọ̀rọ̀ lórí bíi ni. Tíjọba bá ti bọlẹ̀ pé yes, nǹkan táwọn fẹ́ ṣe ni, wọ́n á ṣe. But àwọn nǹkan tó yẹ kán ṣe, gbogbo nǹkan tó yẹ kán ṣe step by step. Fẹ́ mọ̀ wọ́n ṣe, báwo lè ṣe fẹ́ mọ̀ pé wọ́n ṣe dáadáa? Irú ẹ tó máa gbádélé lórí ńsìn, tó máa ṣe ń gbélé lórí, wọn ò ní wojú ara wọn mọ́. Ń gbélé lórí, wọ́n máa kẹ̀yìn síra wọn báyìí, oníkàlùkù máa lọ wọn ní rírà. And there's another ọba.
Tó bá lọ ṣèṣì ríra wọn ègé nǹkan pé bàbá.
Tí Orímọlúsì kú tẹ́lẹ̀, ọba tó wà ń bẹ̀, it took about 28 years kan tó yan ẹlòmíì. Wọ́n dẹ̀ yan ẹlòmíì sìn, kò tí ì pẹ́. Tó bá bẹ̀rẹ̀ sí ń fa eléyìí lọ, and tẹ́ bá wo nǹkan tí Orímọlúsì náà ṣe kúrò ni pé Orímọlúsì gangan ló yẹ kó jẹ láyé ìgbà yẹn, kó jẹ ọba níjẹ̀bú Òde. Gbogbo tí ó lọ sí farm tó máa ń lọ níjẹ̀bú Gbó, àti ó lọ sí farm yẹn kó tó dé, nígbà tí bàbá ẹ̀ kú, wọ́n ti fàbúrò ẹ̀ jọba ní padà síbẹ̀, ló ṣe lọ sí Ìjẹ̀bú Igbó, ló ṣe lọ ń jọba ń bẹ̀. So a lot of these things has a lot of history and tradition that follows it.
If you can't read
That follows it. So tí ẹni tó kò bá tọ́ sí tó bá fẹ́ jẹ́, mo ti sọ ń bì ṣe last week ni, kò ṣe pé wọn ò ní, wọ́n lè ṣe wọn tó ń perform gbogbo àwọn ètùtù, gbogbo nǹkan tó máa ṣe yẹn, tó wọn bá ṣe bó ṣe yẹ kán ṣe, wọn á kàn ṣe irú àwọn ọba yẹn ń pẹ́ ń bẹ̀.
Yóò.
So it's his choice if he wants to do it and enforce it. Yeah. Kò sí tí nǹkan tí ìjọba bá fẹ́ ṣe, ìjọba ṣe náà. Kò sí nǹkan tí anybody lè sọ. Gbogbo wa tá à kàn sọ̀rọ̀ lórí bíi tíjọba bá ti bọlẹ̀ pé yes, nǹkan táwọn fẹ́ ṣe ni, wọ́n á ṣe. But àwọn nǹkan tó yẹ kán ṣe, àwọn bàbá tó yẹ kán ṣe, gbogbo nǹkan tó yẹ kán ṣe step by step, báwo lè ṣe fẹ́ mọ̀ wọ́n ṣe, báwo lè ṣe fẹ́ mọ̀ pé wọ́n ṣe dáadáa? Irú ẹ tó máa gbádélé lórí ńsìn, tó máa ṣe ń gbélé lórí, wọn ò ní wojú ara wọn mọ́. Ṣe ń gbélé lórí, wọ́n máa kẹ̀yìn síra wọn báyìí, oníkàlùkù máa lọ wọn ní rírà. And there's another ọba.
Tó bá lọ ṣèṣì ríra wọn ègé nǹkan pé bàbá.
Wọn ò lè ṣe ṣì náà ni.
Ẹ má bínú kí bàbá, ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́?
Ẹ tó bá máa dánwò náà ló máa rí mọ̀ bóyá ó ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́ ẹ̀. So ní wọ́n máa ṣe jọba ń sìn.
Bẹ́ẹ̀ ń gbọ́, wọn ní daddy mi wà lórí Instagram, wọ́n kọ́ ni ń pàfọ́ọ̀mù lórí Instagram.
Ẹ so tó bá ṣe é sọ, wọ́n sọ pé òkè.
Báyìí, má bínú, ṣé mo problem tó tún ní, ṣé mo pé àwọn virgin obìnrin ló máa ń ṣe kinní ẹ̀? Kò sí virgin obìnrin mọ́ Nàìjíríà, gbogbo wọn ti kò sí mọ́ wọn, problem wà láti rí.
Ta ló sọ bẹ́ẹ̀? House of Joy.
Wà láti rí virgin.
House of Joy kí ló dé lọ́lẹ̀?
Virgin pọ̀. Mo mọ ẹ̀
Virgin na water.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ virgin, ẹ̀ contact mi, mo mọ a lot of virgin ní Naija.
Èmi gan tí mo wà bíbá yìí.
Ara àwọn problem tó ní ni pé wọ́n tètè rí virgin mọ̀ ń sì báyìí, àwọn teenagers yẹn, gbogbo ẹ̀ náà ti ẹ̀ lọ́mọ 15 year old tó kì ìyá kan mọ́lẹ̀ lórí TikTok àbí lórí kìnnì kan tó lókè.
So gbogbo ètò tó yẹ kán ṣe tí ìsàdúpẹ́ yìí náà lè máa bá daddy yín sọ.
Gbogbo ẹ̀yin máa bá wọn, ó ní mo ṣe máa gbogbo nǹkan tó bá ti sọ bẹ́ẹ̀, mo máa ń tẹ̀sí ẹ̀ sí wọn.
So gbogbo àwọn tó máa screen record gbogbo àwọn kìíní ìsìn, bóyá kán send ẹ̀sùn pé kán máa gbádùn life wọn lọ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yẹn, kán máa kán máa tù yín.
Mi gbọ́ ti sọ yẹn pé bàbá mo ti sọ yẹn.
So a dẹ̀ mọ̀ pé daddy yín máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu.
Wọ́n máa gbọ́, mo ti ṣàlàyé fún wọn pé gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tó ju wá tiẹ̀ rí, ah, rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ọ̀rọ̀ burúkú. Wọ́n sọ pé kò séyàn kankan tó lọ́kọ nínú gbogbo wa. Èmi dẹ̀kẹ̀rẹ́ pẹ̀lú àwọn siblings mi tàjóbìnrin mẹ́ta, àpẹ̀lẹ́ mi mẹ́rin, gbogbo wa la wà nílé ọkọ. Wọ́n wá ń sọ lórí social media páàsì nílé ọkọ lórí torí ìkọ̀sí dájú.
Observation yẹn ṣáà, èmi ò gbọ́ kó ṣe wedding fọmọ rẹ o. Maybe mo bí mo miss ibẹ̀ yẹn o. Èmi ò gbọ́ kó ṣe wedding fọmọ rẹ o.
Àwọn wọ́n ṣe ti Sister Dúpẹ́ náà. Wọ́n ṣe ti Sister Dúpẹ́ náà.
Èèyàn kan tí wọ́n sọ bí báyìí náà pé òun wà ní wedding ọmọ wọn méjì.
Méjì wọ́n méjì ló ṣe.
Ṣé báwọn náà ṣe ti yín náà? Ṣé báwọn náà ṣe ti
Bọ́lá kò ti dàrú.
Quiet one làwọn ṣe.
Bọ́lá kò ti dàrú.
Wọn ò gbé títí wá sórí social media. Wọn ò gbé tèmi sí social media.
Ẹ kò ṣe gbogbo screen record kẹ́ send ẹ̀ sí wọn pé Kán ṣe sùúrù, tó bá kan Fìdípọ̀tẹ̀ wọ́n lè jáde, but kò tí kàn wọ́n sìn, kán lọ ṣe sùúrù.
Màá send ẹ̀.
Dàgbà ńgbà yẹn ké bàbá wa ti dàgbà, àgbà ti dé.
Ẹ wọn lè sọ bóyá àwọn tó máa gbà yín sìn, bóyá àwọn náà máa pẹ́ ń bẹ̀, wọn lè sọ, ó lè kàn wọ́n. Àwọn ọba tí ò ṣe wọ́n yẹ àpọ̀ náà.
We have 46. Ẹ bá pariwo.
Àwọn 46 candidate.
Ẹ jẹ́ ká ní sí ìṣòro ìlú.
Wọ́n ti yọ Bisimilu according to Ogun State government. But wọ́n jẹ́ representative. No, it's all right. Àwọn ọmọ ìyàwó ló ń ṣe. So that ẹni kankan tí n bá kó Olúwọlé náà yìí ó fẹ́ jọba àpò káàdì méjì òun lè dẹ́gbẹ̀ẹ́ ló fún apẹ́ o. Àwọn méjì ẹ̀ ti máa wọ̀ ọ́ lórí sójà lọ́pẹ́ àti wọn bá tún lè wọ́n ẹ bá dé ilé ní o. Wọ́n rí kọjú ẹ̀, àwọn gọ́ọ̀mẹ̀ntì máa rí kọjú ẹ̀, ààrẹ máa rí kọjú ẹ̀.
Ẹjọ́ ní nǹkan tá à ń pín ó lè bá wọ́ọ́rọ́wọ́ lọ.
Ọ̀rọ̀ owó kọ́ là ń sọ ọ́, Ọlọ́run ti bless ìjọba láti lọ. Òṣèlú ọba tá à ń fẹ́ tó ní leadership quality ju àwọn tí ẹni lọ. Ọba tó lé rẹ̀ tí gbogbo wa tóbi ní òkè ní ọ̀tá máa ní access sí. Pé ó lásán olùdí palace látọwọ́ yí kábíyèsí. Tí ò sọ pé wọ́n kẹ̀wọ́ kẹ́kẹ́ wá délé wà irú ẹ̀ pọ̀ wá. Yẹ́ tó bá sọ̀kọ̀ kalẹ̀ nínú ààfin, a máa pín káàkiri fún tiwa ní tí gbogbo ìlú wà gbẹ́ pé sọ̀rọ̀ kalẹ̀ ní láàfin. Ọ̀gbẹ́wò tí wọ́n gbẹ́rù ẹ̀ wá wá sọ̀ kalẹ̀. Àpè káàkiri ẹbí ìyẹn fi wọ́n pé alẹ́ ọba tó mọ ẹ̀tọ́. Well, at the same time, àwọn accountable sí gbogbo rẹ̀ consider it done. Kò sí bó ṣe lè kéré tó, wọ́n ti lè jẹ́ bìíní mà kò ní access láti rí ọba. Wọ́n lè máa yọjú sí ẹ irú àga pẹ̀lú adé ló máa lórí ẹ̀.
Láṣẹ Ọlọ́run ṣe máa rí lọ́dọ̀ wa
So wọ́n sọ pé the crown is for you, not me.
Bẹ́ẹ̀ni.
Adé yín lòun dé ìfúnra òun sọ yín òun represent. So ẹ dá àdúrà náà bàbá wa fún iṣẹ́ kitikiti tó ń ṣe. Gbogbo wa àkànní sùúrù ni misinformation ti pọ̀ jù níta. Irọ́ pọ̀, ẹ̀tẹ̀ pọ̀, ìwà wọn kẹ́yìn má nínú rẹ̀. Tó mi ní sọ ju bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ àfọkànbalẹ̀. A máa fúnra wa lọ́ba gidi tó mọyì àwọn èèyàn, tó ní respect fáwọn èèyàn, tó máa gbé orúkọ ìṣẹ̀gbọ̀n ga. A lè má ṣe 65 years o, ìdára náà ṣe bí ẹ̀rẹ́ tó ẹ̀jọ̀ ọ̀rọ̀ mi ò ní ju bẹ́ẹ̀ lọ. Àwọn ẹ̀yà fọkànbalẹ̀.
Ẹ ṣe wa máa rí ọjọ́ náà ògùn ilé wa Ọlọ́run jẹ́ kó bọ́ sọ̀rọ̀ ìlú.
Agbẹ́fìlà agbágbádá afẹ́jà Àwùjalẹ̀, tani Àwùjalẹ̀, kí ni Àwùjalẹ̀, báwo ló ní tó nílẹ̀ Àwùjalẹ̀ ti bẹ̀ tó ló dé. Àìmọ̀ ẹ̀tọ́ àmọ́ nǹkan tí Àwùjalẹ̀ jẹ́ o. Tẹ́ bá mọ nǹkan tó wà nílẹ̀ Ìjẹ̀bú, ẹ̀kọ́ sára pé Ọlọ́run kẹ́ńdẹ̀ o. Kò ní báyìí lọ́dọ̀, ṣùgbọ́n òní sọ fún mi pé epo tó wà nílẹ̀ Ìjẹ̀bú ó ju ti Niger Delta lọ. Táyà tí ìbẹ̀sẹ̀ lẹ́wọ̀. Góòlù ni ẹ̀sọ́ tí ò sí nígbà yìí. Gbogbo nǹkan mèremère tó wà nígbà yìí, gbogbo ẹ̀ la máa nẹ́sì lágbára Ọlọ́run. So unfortunately, time kò sí mọ́. Àbá ṣe workshop yẹn láti educate àwọn brothers wa, àwọn ọmọ ọba tó fẹ́ jọba. Wọ́n lè wọ̀ pé challenges wà wájú wọn tó pọ̀ díẹ̀. So that they be ready prepared láti not only educate themselves, but be fully prepared to represent us because of what Ìjẹ̀bú stands for. Ìjẹ̀bú ìlẹ́gbẹ́ ànírà gbogbo ẹ̀rọ tó kàn pa ní social media. Ìlànà ìlànà ẹ̀pá ti bẹ̀rẹ̀ kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ lára ayé níbẹ̀ agbára Ọlọ́run lọ́wọ́ ti máa jáde lọ́la
ṣe. Ẹ ṣe wípé bàbá wa, ẹ ṣe ọ̀rọ̀ ìjọ fún wa.
Mo láti dúpẹ́ lọ́wọ́ ìdí aṣọ fún tuntun rántí yẹn.
Mo ti arrange seminar wọn. One professor of history from University of, another was contacting Ọmọlé Gbelekua SAN. Ọmọlé Gbelekua SAN.
Ṣé èèyàn gidi ni Wàsíù ni? I'm sorry to say. Níjọ́ tí bàyí ṣe òkú yẹn ní Ìkẹjà, tí mo jẹ́ fans Síkírù Àyìndé Barrister, tá a lọ síbẹ̀, igi ló yọ tó fi ń nà gbogbo wa.
Too controversial jù. Ẹ wá ní ẹ fẹ́ joyè Àwùjalẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí ọba Fújì tọ́ládé tó wà lórí mi?
Ọba Fújì ni mo jẹ́.
Àyìndé lágbádé.
Àyìndé lágbádé fún ọba Fújì o. Àyìndé lágbádé fún ọ̀rẹ́ wa. Wọn lọ́wọ́ nìyẹn.
Nínú ìdílé mẹ́rin tó ń jọba, wọ́n ní ẹ̀ẹ̀kan mọ́ ìkọ̀kọ̀ ní inú bẹ̀. Wọ́n ní ẹ̀.
On a serious note now,